Ẹ kalẹ́, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ nílé lóko lẹ́yìn odi. Ẹ rí i pé ìdùnnú ni mo bá wọ stúdíò lónìí yìí. Ó kọjá bẹ́ẹ̀ o, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Àwọn ọmọ Yorùbá, a kú oríire, a kú oríire, a kú oríire, a kú oríire. Oríire la máa rí, a ò ní rí bànújẹ́ nínú ọ̀rọ̀ wa, àmín àṣẹ. Ẹ rí i wípé àti ṣàdéhùn fún wa wípé bóun gbogbo bá ṣe ń lọ nílẹ̀ Yorùbá, bóun gbogbo bá ṣe ń lọ, a ò ní jẹ́ kétí wa ó di, a ò ní jẹ́ kó fò wá ru. Bẹ́ẹ̀ ni a ti ṣàdéhùn rẹ̀. Bí bá ti ń yọ sí wa lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan la ó máa gbé sórí afẹ́fẹ́, lẹ́ ó máa fi rí wò. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká kún fún dùnú, ẹ jẹ́ ká kún fáyọ̀, torí wípé Ọlọ́run kò dín wa kù, à sì tà ń túbọ̀ wá ń pọ̀ sí ni. A dúpẹ́ fọwọ́ Ọlọ́run Ọba, àwa gùnkè àgbà o. Yorùbá Nation tí àwọn ọmọ Yorùbá tá à ń pariwo, tá à ń kígbe, bẹ́ẹ̀ ni a ó délẹ̀ lérí pẹ̀lú ògo tọ́lọ́run Ọba. Ètò olówó alẹ́ lónìí yìí, bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, kí ni next level? Ó kọjá bẹ́ẹ̀. Kí ni next level? Kí ló kàn báyìí? Kí ló kàn báyìí nínú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá? Kí ló kàn? Kí ló yẹ ká ṣe? Kí ni kókó? Kí ni ibo la ti ń bọ̀, ibo la bá dé, ibo la ti fẹ́ dojúkọ báyìí? Àwọn èèyàn ti ń pè mí lóríṣiríṣi. Chap and Lab TV, ah, kí lè tó báyìí o? Ibo la ń lọ o? Ibo la wà o? Báwo Yorùbá Nation o? Báwo ni gbogbo nǹkan o? Àwọn tí ń pa wá lọ́tún, tí ń pa lọ́sì yìí, kí ni next level? Pẹ̀lú ògo tọ́lọ́run Ọba, sísun dídùn ẹni ọsàn máa so, dídùn lọ́sàn máa so. Kí mo sọ fún wa? Dídùn lọ́sàn máa so. Kí n tó tẹ̀síwájú, ẹni tẹ́ máa ń pè wá wípé ẹ ò mọ bẹ́ẹ̀ ṣe subscribe láti máa rá àwọn fọ́nrán wa tó bá ti ń jáde ní tuntun tuntun tuntun, tó bá ti ń gbé sórí YouTube. Bẹ́ẹ̀ ni tó bá ti wà lórí live kẹ́ máa rí wa, bá ti ń gbé sọ́ọ̀tì jáde, táwọn èèyàn bá ń comment, tí wọ́n reply to comment, táwọn èèyàn bá share video, ta ló kọ́kọ́ máa rí? Àwọn tó bá subscribe lẹ́yà. Ẹ jẹ́ ká subscribe, àwọn tó bá ti subscribe tẹ́lẹ̀. Fídíò táwọn ẹ jẹ́ ká ṣàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tó àyè tí a kọ subscribe sí SUBSCRIBE, ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí, yóò padà yóò di subscribe, yóò gbé ní sẹ́gbẹ̀ẹ́, yóò àgbà kékeré kan sẹ́gbẹ̀ẹ́, ká fọ́ ti aago yẹn. Aago yẹn á padà àwa di aago 3 tó wà látòkè wá sàlẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀ tòkè pátápátá. A ti subscribe nìyẹn o. Ó fún wa lórí ọ̀fẹ́ láti rí gbogbo àwọn fọ́nrán tá a ti ṣe, àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn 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 sẹ́yìn. Wá wo lọ gbà. Bàbá ṣe ń wo àwọn fídíò yẹn sí làwọn fídíò tó bá jẹ́ tuntun yóò máa yé wa yéké. Bẹ́ẹ̀ ni notification yẹn ni wípé ní kété táwọn fọ́nrán bá ti ń jáde sórí YouTube, tá à ń post fídíò, tá à ń wà lórí live, tá à ń gbé ṣọ́ọ̀tì jáde, táwọn yẹn ń comment, and reply to comment, àwa ló máa jẹ́ ní àkọ́kọ́ láti kọ́kọ́ máa rí. Ẹ ṣé gan. Kí n tó tẹ̀síwájú, mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀ látòkè délẹ̀. Wọ́n ṣe iṣẹ́ ribiribi. Àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀, wọ́n ṣe iṣẹ́ ribiribi lórí àwa ọmọ Yorùbá Nation, lórí bàbá wa Professor Banji Akíntóyè, lórí bàbá wa Professor Abanpe, gbogbo àwọn professor tó pátápátá, àti bàbá wa Dr. Olóyè Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Ṣà. A dúpẹ́ fún gbogbo àwọn bàbá wa, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, nítorí wípé àwọn bàbá wa ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Wọ́n ti fi bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Ṣà, wọ́n ti tú bàbá sílẹ̀. Ijó la ó máa jó, ayọ̀ la ó máa yọ̀ o. Ijó la ó máa jó, ayọ̀ la ó máa yọ̀ o. Ọjọ́ ta, ọjọ́ ta tábà gba Yorùbá Nation wa. Kí ni mo wí? Ijó la ó máa jó, ayọ̀ la ó máa yọ̀ o. Ijó la ó máa jó sẹ́, ayọ̀ la ó máa yọ̀ o. Ọjọ́ ta, ọjọ́ ta tábà gba Yorùbá Nation wa. Bẹ́ẹ̀ ni, ọjọ́ tá a bá wọnú Yorùbá Nation báyìí, tó sì dá wa lójú tí ò ní jìnnà mọ́, tá a bá wọnú Yorùbá Nation, tá a gba Yorùbá Nation, tá a kúrò nínú hílàhílo, tá a kúrò nínú wàhálà orílẹ̀-èdè Nàìjíríà yìí, tá a kúrò nínú ogun pípani pani, gbígbéyàn, bíbáyàn sùn, bíbá nǹkan gbó, bíbá nǹkan kó wa jẹ́, kíkó wa ń dúkìá lọ, tá a bá kúrò nínú làásìgbò yìí, tá a bá wọnú Yorùbá Nation, bó ní ìjó la ó máa jó o, ayọ̀ la ó máa yọ̀ o. Àbá ìjó la ó máa jó sẹ́, ayọ̀ la ó máa yọ̀ o. Ọjọ́ ta, ọjọ́ ta tá bá gba Yorùbá Nation wa, bẹ́ẹ̀ ló máa rí lágbára títóbi tọ́lọ́run bá, bẹ́ẹ̀ ló máa rí. Ẹ báwo ni gbogbo nǹkan ṣe ń lọ? Ẹ rí i pé bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Ṣà, ìjọba ti tú wọn sílẹ̀, wọ́n ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wọ́n ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọpẹ́ fún gbogbo àwọn bàbá wa kábíyèsí ọbẹ̀ ló tọ́ bẹ́ẹ̀ látòrí bàbá wa Ọ̀nìrìṣà, bàbá wa Ọ̀jájá. Mo ṣí fìlà fún gbogbo orí adé lápapọ̀, mo ṣí fìlà gbogbo orí adé, kádé ọpẹ́ lórí lọ kánni kése, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kọ́ dọ̀kìnrin, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fẹ́ bàbá wa látòkè délẹ̀, tó fi dórí bàbá wa Olúbàdàn Ọba Rasidi Ládọjà, bàbá Chief Sunday Igboho, tó fi dórí bàbá wa Olúgbọ́n ti Orílẹ̀-Gbọ́n Ọba Francis. Àwọn bàbá Chief Sunday Igboho nìyẹn. Bẹ́ẹ̀ ni gbogbo lọ́balọ́ba pátá, àwọn ni wọ́n bí Chief Olóyè Sunday Adéníyì Adéyẹmọ aka Igboho ṣá. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ bàbá. Ọlọ́run dẹ́ gbà fún wọn. Pàápàá jùlọ, ká wá kí olórí oko káfàtà, bàbá wa ẹni láìní yẹn ní àpọ́nlé, ààrẹ orílẹ̀-èdè yìí, bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu Jagaban. Bẹ́ẹ̀ ni number one fún gbogbo orílẹ̀-èdè yìí nìyẹn. Mo dọ̀bálẹ̀ fún bàbá, orí dọ̀bálẹ̀ mo wà. Bàbá yẹn ṣe tọ́tẹ́ wa lọ́ọ̀nì. Ẹ̀ rí i pé èmi pẹ̀lú bàbá àkínkó là ń gbogbo gbà, ṣùgbọ́n ọpẹ́ ní fọlọ́run bá torí pé bàbá ti jẹ́wọ́ ọmọ ọkọ pátápátá. Bàbá ti jẹ́wọ́ ipò ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá gidi, ọmọ Yorùbá tí ò lábùlà ńlá wọn. Wọ́n ti fi bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá gíragàgàgàgàgà pa gíragàgàgàgàgà pa gíragàgàgàgàgà pa. Wọ́n ti fi bàbá sílẹ̀. Ìlàwà ní jó sí àmọ́ jó ni mo ní jó là ó máa jó, ayọ̀ là ó máa yọ̀ o, ijó là ó máa jó sẹ́, ayọ̀ là ó máa yọ̀ o. Ọjọ́ ta ọjọ́ ta tá a bá gba Yorùbá ní ṣàwá tí ò ní pẹ́, tí ò ní jìnnà mọ́ pẹ̀lú ògùn tọ́lọ́wọ́n ba. Pípa yìí tó, pípa yìí tó. Ẹ àwọn èèyàn wá ń pè mí, kí ni tọ́kàn, ibo là wà, ibo là ń lọ báyìí? Mo ní sí dídùn lọ́sàn-án máa so. Bẹ́ẹ̀ ni ẹ rí wípé láti ìlú Èkó, Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́, àwọn ọmọ Yorùbá Nation ti tú jáde, wọ́n ti wà nílé bàbá wo olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá. Akínyín kú rìn, akínyín kú ìrìn, ẹ̀ ní jáàmù, ẹ̀ ní jáàmù, mọ́tò yìí ò ní forí sọgi, kò ní forí sọ̀pẹ̀. Bẹ́ẹ̀ ṣe wá tẹ dìde pẹ̀lú àlàáfíà tẹ délùú Ìbàdàn wọ́rọ́wọ́, bẹ́ẹ̀ náà lẹ́tùn rìn láti ìlú Ìbàdàn padà lọ sílùú Èkó wọ́rọ́wọ́. A ò ní rógun accident, a ò ní rí wàhálà, a ní rógun Boko Haram, a ní rógun gbénigbéni, a ní rógun pàyànpàyàn, a ní ríku, a ní ṣe kòńgẹ́ aburú. Gbogbo ọ̀nà kọ̀nà tàbí bá gbà kún ẹ̀ láyé yẹ̀ nípàdé àwọn tá a ṣàwá yòókù náà nípàdé aburú. Mo wá fẹ́ ká gbọ́, ká sì wo bí nǹkan bá ṣe ń lọ nílé bàbá wa olóyè tí Sunday Igboho. Kí ni àníyàn bàbá fún wa? Ìtàwọn èèyàn fẹ́ gbọ́ nìyẹn, ìtàwọn èèyàn ń retí nìyẹn lọ́jọ́ kí wọ́n máa pe Sharp and Laugh TV ń gbogbo gbà. Kí ni next level? Kí ni next level? Bàbá olóyè tí Sunday Igboho, wọ́n ti fi bàbá sílẹ̀, àdẹ̀dúpẹ́ fọlọ́run. Bẹ́ẹ̀ ni wọ́n ti túkù lọ́rùn bàbá, bẹ́ẹ̀ ni wọ́n ti gbé orúkọ burúkú kò lórí bàbá, wọ́n ti gbẹ́sẹ̀ kúrò lórí àkáǹtì bàbá, wọ́n ti gbé ẹsẹ̀ kúrò lórí páálí wọn. Kí wọ́n là ní máa jó sí? Mo fi ń kọrin wípé ijó là ó máa jó, ayọ̀ là ó máa yọ̀ o, ijó là ó máa jó sẹ́, ayọ̀ là ó máa yọ̀ o. Ọjọ́ ta tàbá gba Yorùbá ní ṣàwá, kí ni mo wí? Ijó là ó máa jó, ayọ̀ là ó máa yọ̀ o, ijó là ó máa jó, ayọ̀ là ó máa yọ̀ o. Ọjọ́ ta ọjọ́ ta tàbá gba Yorùbá ní ṣàwá tí ò ní pẹ́, tí ò ní jìnnà. Ẹ báwo ni nǹkan ṣe ń lọ? Ẹ rí i pé àwọn ọmọ ìlú Èkó lápapọ̀ pátápátá látòkè délẹ̀ ní wọ́n kọ̀wọ́rìn, ní wọ́n bá bàbá ìlú Ìbàdàn pé àwọn wá bá bàbá dúpẹ́, àwọn bá Yorùbá Nation dúpẹ́, àwọn wá bá bàbá wa Professor Banji Akíntóyè dúpẹ́, àwọn wá bá gbogbo àwọn professors dúpẹ́, àwọn bá bá bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣà dúpẹ́, bàbá Koiki Media, wọ́n wá bá everybody dúpẹ́, gbogbo Yorùbá Nation lápapọ̀ wípé Ọlọ́run tú bàbá lẹ̀ láyọ̀ láti ìpàṣẹ bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí wọ́n á ní next level. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu bàbá wa olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣà, báwọn àwọn Yorùbá Nation láti ìlú Èkó bí wọ́n ṣe kọ́wọ́ rìn wá bá bàbá nílùú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni mo fẹ́ ká wo bí nǹkan ṣe ń lọ.
Wọ́n ní ẹja jókòó. Ẹ jókòó, ẹ jókòó. Ẹ kú àpọ́nlé. Ọlọ́run ní jẹ́ kẹ́ parẹ́ o. Ẹni jábọ́. Wọ́n ní ẹja jókòó. Ẹ jókòó, ẹ jókòó. Ẹ kú àpọ́nlé.
Mo ní pé gbogbo ìgbà lọ́sàn-án lóru tí n bá ti pè é lẹ́mọ́ ń jẹ́ mi. Ọlọ́run bá mi jẹ́ yín tẹ́ bá ti ń pè Ọlọ́run yóò mọ̀ jẹ́ yín ni. Àwọn tó láyò ní padà lẹ́yìn. Wọ́n lè ní fẹ́ jẹ́ yín wẹ̀. Ogun tẹ́ mi béèrè ní ti dáadáa ní oore, Ọlọ́run bá mi ṣe fún mi.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ channel, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ mi mọ̀ pé èmi máa ń wù mí kí n máa ṣàlàyé bí fídíò bá ṣe yí láti ìpìlẹ̀. Ìpìlẹ̀ fídíò gangan òun ni fídíò. Tí ìpìlẹ̀ fídíò bá ti yéèyàn, gbà tí ó bá fi dáàrin, tí ó bá fi lọ, kò ní yéèyàn mọ́, yóò fẹ́ dàrú mọ́ ẹ̀ lójú. Ní tí ó ń ṣẹlẹ̀ ni wípé bàbá wo olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá àkúbà bàbá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, alihamudulilayi, alihamudulilayi, alihamudulilayi rabbil alamin, pé Ọlọ́run ní kí wọ́n fi bàbá sílẹ̀. Wọ́n ti túkù lọ́rùn bàbá, wọ́n ti gbẹ́sẹ̀ kúrò lórí owó bàbá, wọ́n ti gbẹ́sẹ̀ kúrò lórí pálí bàbá, orúkọ burúkú tí wọ́n kọ lórí bàbá, wọ́n ti gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Àwọn àpapọ̀ láti ìlú Èkó wá kí wọn, àwa tá à ń ṣe Yorùbá Nation, wọ́n wá kí bàbá wo olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá láti ìlú Èkó. Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ ni wọ́n ti wọ ìlú Ìbàdàn wá. Wọ́n ti wà nílé bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá. Bàbá wa Adéníyì Adéyẹmọ, Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu wọn yẹn. Wọ́n ń dúpẹ́ fọlọ́run ọba, wọ́n dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wọ, tí wọ́n tẹ mọ́tò létí, tí wọ́n wá ṣe àbẹ̀wò sí wọn láti wá dúpẹ́ fọlọ́run ọba, láti wá dúpẹ́ lọ́wọ́ bàbá Professor Bánjí Akíntóyè pé Ọlọ́run ní rẹ́gbà wọn lé àgbọ̀ padà dalẹ̀, àmì àṣẹ àgbọ̀ àgbọ̀ dalẹ̀, láti dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti fi ìdùnnú hàn wípé ha, àwọn ọmọ Yorùbá, a ò dẹ̀yìn o, a sì ń lọ iwájú iwájú lọ̀pẹ́ bíi tiwa ń re sí. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu bàbá.
Báyìí kìràkìrà lórí ọ̀rọ̀ Yorùbá, àyẹ̀ láṣeyọrí láṣeyọrí ni ẹni jẹ́ ní àná o. Gbogbo ẹ̀kọ́ àfaradà, ẹ̀kọ́ àfaradà, nǹkan àfaradà ni kéèyàn nífẹ̀ẹ́ yẹn láì jẹ́ pé mo lówó kan tí mo ń gbé fún yín, ẹ náwó ara yín, ẹ ṣe wàhálà. Kálukú ẹlòmíì ti tàǹkà rẹ̀ lórí ìrìn pé ẹjọ́ gbọ́dọ̀ tí ọjọ́ rẹ̀ gbọ́dọ̀ ti ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ ti gbọ́ ojú wa ní ti gbogbo yín náà ojú ní ti yìí o. Ọlọ́run bá mi nífẹ̀ẹ́ yín, Ọlọ́run dẹ̀ ní kẹrẹ̀ lórí ìrìn pé ẹjọ́ gbọ́dọ̀ tí ọjọ́ rẹ̀ gbọ́dọ̀ ti ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ ojú wa ní ti gbogbo yín náà ojú ní ti yìí o. Ọlọ́run bá mi nífẹ̀ẹ́ yín, Ọlọ́run dẹ̀ ní pa yín rẹ̀. Kó àdúró tì mí, kó àdúró tì mí. Ẹ̀yin náà mọ̀ pé tó ẹ tí Ọlọ́run bá fẹ́ nírú nǹkan tó ṣẹlẹ̀ sí wa yẹn lè ṣẹlẹ̀ tí ó dẹ̀ tún wà nírú àsìkò tó wà yẹn. Ọlọ́run ọba, àdúpẹ́ fún ọ. Ọlọ́run ló fẹ́ wa bẹ́ẹ̀. Lẹ́yìn náà, àdúpẹ́ fún gbogbo àwọn bàbá wa lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá. Bàbá ní ká mọ dákọ ákẹ́mọ kọ wọ́n bá tí ò gbé fún wa bẹ́ẹ̀ látòrí bàbá wọ ní wálẹ̀ bẹ́ẹ̀.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Wọ̀ káàkiri.
Kábíyèsí o.
Ilé kẹta.
Kábíyèsí o.
Bàbá wa Bàrígà. Tíṣì. Àtàwùjọ Òṣogbo.
Kábíyèsí o.
Balẹ̀ Yorùbá pápátá, Ajérò. Bàbá wa Ajérò Èkìtì. Bẹ́ẹ̀ ni Olùkẹ́rẹ́, Ọlọ́wọ́, gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mélòó ọba mélòó afẹ́ dákọ ọwọ́ Alẹ́sà, gbogbo ọba lẹ́yìn Yorùbá Kábíyèsí Olúgbọ́n Francis Olúgbọ́n.
Gbogbo ọba pátá.
Kábíyèsí o.
Ọlọ́run jẹ́ mi gbogbo wọn gùn. Káwá dúpọ́ lọ́wọ́ ẹni tí a bẹ̀ tó gbọ́. Táwọn bàbá bá bẹ bàbá Tinubu tí ò bá gbọ́, mo máa ń sọ gbogbo ọ̀sùn tá a fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni o.
A sì wà lẹ́yìn odi náà ni. A gbìyànjú ni. Ọlọ́run bá ní mo dé ìgbìyànjú ẹ̀dá ládé. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá Bọ́lá Tinubu ó gùn dáadáa. Ọlọ́run pa bàbá yẹn rẹ, Ọlọ́run pa rẹ. Gbogbo táwọn náà ń béèrè lọ́dọ̀ Ọlọ́run kọ́ lọ́ ṣe fún wọn. Ọlọ́run bá tó ní mí tó jẹ́ kẹ́ nífẹ̀ẹ́ mi, ìfẹ́ mi lẹ́ni, ìfẹ́ mi lẹ́ni o. Mo fi Ọlọ́run búra, Ọlọ́run bá mi nífẹ̀ẹ́, Ọlọ́run bá mi nífẹ̀ẹ́. Tó ń bi tí ìkẹ́ dúdú, àdúgbò pé inú ilé náà láti jọ bẹ̀rẹ̀ kó tó di pé àwọn ìjọba àtànẹ́lẹ́ wa kó ń bẹ̀. Wọ́n bá wọn lè bàjẹ́ jẹ́, wọ́n sì tán lè ṣe, wọ́n dẹ̀ pa àwọn tó yí Ọlọ́run kádàrá pé ẹ̀mí wọn bọ̀ látọwọ́ wọn. Àwọn tó pàdé kan tó padà wà táì wọ́n pa ìyá torí ikú wàhálà mi náà lọ́pàá ìyá mi náà, àwọn ọ̀nà Ọlọ́run. Bàbá mi wá ní ẹnìkan ó di ọlọ́jà, ẹnìkan ó sì tún ní.
Nǹkan ló bá tú lẹ́nu.
Ká dúpẹ́ fún ọlọ́ẹ bàbá wa Tinubu lọ́lọ́run lò gbogbo tú wa lẹ̀. Ọlọ́run bá wọn yóò mọ̀ bá wa tú àwọn náà lẹ́nu gbogbo. Wọ́n á ń dá yín lójú pé gbogbo aná la mọ̀ bí ọ̀rọ̀ àwọn tẹ́rọ́rìsì ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n iṣẹ́ yìí ò ṣe dá sí mọ́.
Ẹ rí i pé gbogbo nǹkan pẹ̀lú àlàyé ni. Ẹgbẹ́ bàbá wa olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, Ẹ rí i pé tó jẹ́ kí gbogbo ayé gba ti bàbá nìyẹn. Bàbá kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohunkóhun tí bàbá bá fẹ́ ṣe, Ọlọ́run ní ẹ fi ń síwájú, Ọlọ́run ní ẹ ń fi sáàrin, Ọlọ́run ní ẹ ń gbé sẹ́yìn, ní ẹ ń gbé síwájú, ní ẹ ń gbé sókè, ní ẹ ń gbé sísàlẹ̀. Bẹ́ẹ̀ ni ló jẹ́ káyé fẹ́ràn bàbá. Bàbá àdẹ máa sọ pé mi ò lóògùn kankan o, Ọlọ́run ọba nìkan ni ológun àwọn ẹgẹ́ta ní báyẹn ń ṣe yìí. So ẹ rí i wípé àwọn bàbá wa ọba nílẹ̀ Yorùbá, àwọn ọba aládé, wọ́n ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe release bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá. Wọ́n ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà, but àwọn ọmọ Yorùbá ńlá tí ń ṣèjọba lọ́wọ́. Ọmọ Yorùbá ló sì ń ṣèjọba lọ́wọ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Yorùbá ni wọ́n, ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni wọ́n, ojúlówó ọmọ ọkọ bíbí ilẹ̀ Yorùbá ni wọ́n. Ẹ wá wo bí àwọn àríwá yìí bí wọ́n ṣe dúró nídùú wípé ìjọba bàbá yìí wọn ò ní rí i ṣe. Ẹ wo bí wọ́n ṣe dúró nídùú wípé wọ́n fẹ́ da ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n fẹ́ dojú ẹ̀ délẹ̀. Ẹ wo bí wọ́n ṣe dúró nídùú wípé àfi tí wọ́n bá ba gbogbo ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́, síbẹ̀ ló yẹ kó rí. Ìlà wa fi ń pariwo, ìlà fi ń ké gbogbo gbà wípé àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká padà sílé. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká tún ẹ̀wù wọ̀, ẹ jẹ́ ká tún ṣòkòtò wọ̀, ká tún bẹ́líìtì wa fún, ká jọ fọwọ́sowọ́pọ̀, ká mọ ibi tá à ń lọ, ká mọ ibi tá à ń rè. Ṣé bí wọ́n ṣe máa pa wá náà nìyí lọ? Àwọn bandit, àwọn Boko Haram, àwọn herdsmen, àwọn ISWAP, àwọn Boko Haram, àwọn terrorist tí wọ́n kó wọn jọ lóríṣiríṣi. Tẹ́ bá wá wò wọn lọ ńsìn, kò síran Ìgbò nu wọn. Tẹ́ bá wo gbogbo wọn lọ, kò síran Yorùbá nu gbogbo wọn. Tẹ́ bá wá gbogbo àwọn tí ń ṣe wá níṣẹ́ láabi, ẹ̀ rí i pé ìran bòròró Fúlàní iná yìí náà ń gbogbo wọn. Àwọn tí ò jẹ́ bòròró Fúlàní láàrin wọn tí wọ́n jẹ́ nìjẹ́ jẹ́ nǹkan mi, ẹ̀ rí i pé àwọn Haúsá ìbòròró náà wọ́n lọ kó wọn wá láti wá máa fi dààmú orílẹ̀-èdè, láti wá máa fi dààmú ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti wá máa fi dààmú àwọn ọmọ Yorùbá lápapọ̀. Ẹ rí wípé wọ́n ti wọlé Yorùbá, wọ́n ti ń ṣe oríṣiríṣi ọṣẹ́ nílẹ̀ Yorùbá, wọ́n ti ń pa oríṣiríṣi èèyàn nílẹ̀ Yorùbá, wọ́n ti pọba ládé. Kọ́dẹ̀ má jẹ́ kí n tàn yín, àfikọ́ náà ọba kọ́ dáàbò rẹ̀ kó fi bò wá. Ọ̀gọ̀rọ̀ èèyàn ní wọ́n ti gbé lọ, ọ̀gọ̀rọ̀ èèyàn wọ́n ti ń pa lójoojúmọ́, ọ̀gọ̀rọ̀ lu wọ́n ti tú. Ọ̀gọ̀rọ̀ jàǹbá láti ṣe fáwọn obìnrin wa, wọ́n ń bá wọn sùn, wọ́n ń pa wọ́n, wọ́n ń górí àwọn míì lóríṣiríṣi. Ohun búburú ni wọ́n ń ṣe fún wa nílẹ̀ Yorùbá. Ṣé bá ti káwọ́ lẹ́rán náà ní tá máa wòran? Ṣé bí a ó ṣe máa wòran náà ní tí wọ́n fi pa wá tán? Ṣé bá ti máa wòran náà ní tí wọ́n fi máa wọ̀lú kìíní sílùú kejì sílùú kẹta sílùú kẹta tí wọ́n fi gba gbolẹ̀ Yorùbá máa lọ́wọ́? Ṣé bá ó ti máa wò wọ́n náà ní títí tá a mọ̀ wípé ẹ dẹ̀ rí wípé ẹ̀sìn Islam yìí wọ́n fi ń bojú, ẹ̀sìn Islam ni wọ́n fi ń bojú, ni wọ́n fi ń gbèsè gbogbo ṣẹ́ láabi tí wọ́n ń ṣe yìí. Ibi tọ́rọ̀ wa dé dúró sí báyìí, ẹ jẹ́ ká sọjí, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká kúnra wa, ẹ jẹ́ ká mọ̀ ní tà ń ṣe, ẹ jẹ́ ká gbé tẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ nílẹ̀ Yorùbá. Mùsùlùmí ni mí, Kìrìsìtẹ́nì ni mí, oníṣẹ̀ṣe ni mí, kódà mi ò lẹ́sìn. Ẹ jẹ́ ká gbé tẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́, tọmọ ìyá tá a jọ jẹ́ ní tilẹ̀ Yorùbá tá a jọ jẹ́ yìí gangan ni ẹ jẹ́ ká múlò lásìkò yìí. Ẹ dẹ̀ rí wípé àwọn fídíò tí mo ṣe sẹ́yìn, àwọn fídíò kọ̀ọ̀kan tí mo ṣe sẹ́yìn, mo fi sọ pé ká subscribe, ká tẹ notification button, ká lè ráyè wo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn. Fídíò tuntun tí bá tó ń jáde kó máa bọ́ sọ́wọ́ wa. Ẹ wo ìgbésẹ̀ tí Mufti ìlú Ìwó ti ń gbé pẹ̀lú àwọn èèyàn rẹ̀ láti fi jẹ́ wípé wọ́n sọ wá di ẹrú àwọn bòròró yìí pátápátá, láti fi jẹ́ wípé wọ́n gba gbogbo ilẹ̀ wa fáwọn bòròró, látàrí wípé ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam láti tẹ̀jẹ́ pé ìtànjẹ ńlọ́wọ́ à ń di rẹ̀. Kò sí nǹkan méjì o, wọ́n fẹ́ sọ wá di ẹrú Lárúbáwá, wọ́n fẹ́ sọ wá di wọ́n sọ wá di ẹrú àwọn àríwá. Mufti ìlú Ìwó sì ti sọ, ó ti fi gbogbo tó wà nù rẹ̀, ó ti tú jáde. Gbogbo alátìrí tí ń ṣẹlẹ̀, gbogbo alátìrí tí ń lọ, gbogbo aláti ti rí gbèsè Mufti ìlú Ìwó wípé bàbá yìí ti ṣetán pátápátá, ó ti bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ láti ta ìran Yorùbá, láti gbé ìran Yorùbá sábẹ́ àwọn tí ń pa wá yìí, tí ń fi wá ṣe tó wù wọ́n, tí wọ́n ń pa wá, tí wọ́n ń túlù mọ́ wa lórí, tí wọ́n ń torí ọrọ̀ ajé, gbogbo ohun àlùmọ́nì tó jẹ́ torílẹ̀-èdè yìí tí wọ́n ń wà, tí wọ́n ń gbé àwọn orílẹ̀-èdè míì wá, tí wọ́n ń wá gbọ́ àwọn kiri tí wọ́n jọ ń wà papọ̀, tí wọ́n jọ ń pínwó rẹ̀, tí wọ́n jẹ́ pé ìyà ni wọ́n fi ń jẹ àwọn ọmọ Yorùbá. Ṣé àdéhùn tá a jọ ṣe láti ìpìlẹ̀ nìyẹn? Ṣé ń tó wà nú àdéhùn nìyẹn? Ṣé ń tó wà nú àdéhùn láti ìpìlẹ̀ tí wọ́n fi dà wá pọ̀ nìyẹn? Dẹ̀ ń sọ yẹ kí wọ́n da ìran Yorùbá, kí wọ́n dà papọ̀ mọ́ràn míì. Ẹ rí i pé mo máa ń tẹnu mọ́, mo dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà wípé ìran Yorùbá, wọn ò dáná Yorùbá sílẹ̀. Ọlọ́run ò ṣe ìran Yorùbá láti wá ṣẹrú fún ẹ̀yà kankan.
Ọlọ́run ò dá ìran Yorùbá láti wá wà lábẹ́ ẹ̀yà kankan. Ọlọ́run kò dá ìran Yorùbá láti wá ṣẹrú fún èdè, fún ẹ̀yà kankan. Ọlọ́run dá ìran Yorùbá kó dá dúró gẹ́gẹ́ bí ìran tiẹ̀ ni. Ìran tó bá wulẹ̀ wá ṣẹrú lábẹ́ tiwa ò kíá, but ìran Yorùbá kò wà láti ṣẹrú lábẹ́ ìran kankan, lábẹ́ ẹ̀yà kankan. Ìdí nìyẹn tá bàbá wa fi gbé yẹ̀wò, tí wọ́n gbé sọ́tún, tí wọ́n gbé sọ́tún, pé kò sí ń tó yẹ wá ju wípé ká kò ní orílẹ̀-èdè yìí lọ. Kò sí ń tó bá wa lára mu, kò sí ń tó fi wá lọ́kàn balẹ̀ ju wípé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí Yorùbá Nation, ká máa dájọba tarantara wa ṣe. Gbogbo ń tábà máa ṣe, gbogbo tí ó bá máa tọ́ wa wá, kó máa jẹ́ pé látọwọ́ wa ní bá ti ń wá. Gbogbo tí ó bá máa wá látòkè, gbogbo ìlúkìlú orílẹ̀-èdè kéré tí bá ti ń wá, kó máa dé sí ọ̀dọ̀ wa, kó máa jẹ́ pé Yorùbá Nation ọ̀wà ní dé sí. Ká mọ bá ṣe ṣèjọba tiwa ṣé bá a ti ṣe láyé ìjọba Western Region, Northern Region, Eastern Region, wọ́n láti rí ṣe. Mo fẹ́ bẹ́ẹ̀ mi ò tí ì dáyé, àmọ́ bá wa ti fi ròyìn wípé kò sí region torí tiẹ̀ ṣe tó ti ran Yorùbá. Báwa la mú orílẹ̀-èdè yìí tí fi ń jẹ́ orílẹ̀-èdè. Wọ́n láwa la ṣe orílẹ̀-èdè yìí tó fi jẹ́ wípé orílẹ̀-èdè yìí lámìlaka, ọlọ síwájú, wọn mọ̀ ní gbogbo àgbáyé. Kí wá ló dé? Kí látọ̀ pẹ́rù ń bà wá fún? Kí ni ń já wa láyà láti pé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Kọ́dẹ̀ má dogun, kọ́ má dìjà, bá a ṣe ń fa bọ̀ wọ́ọ́rọ́wọ́, bá a ṣe ń ṣe bọ̀ wọ́ọ́rọ́wọ́, kọjá pé nírọ̀wọ́rọ̀sẹ̀, pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú ijó, pẹ̀lú ìlù ní ká fi wọ Yorùbá Nation. Ẹ wá gbọ́ tí ń ṣẹlẹ̀ sí i. Ṣé bí ẹ ṣe ń pa wá yìí lójoojúmọ́, tí wọ́n ń túlù mọ́ wa lórí, tí wọ́n ń gbé wa, tí wọ́n ń gbowó ńláńlá, tẹ́ tó ń gbé àwọn míì tẹ́ ń pa wọ́n, ṣé bẹ́ẹ̀ láṣẹ máa bá a lọ? Kí lọ́nà àbáyọ? Kí ni ọ̀nà àbáyọ gangan? Kí ni ìgbésẹ̀ wa láti gbé? Kí ni ìgbésẹ̀ wa? Kí ni ìgbésẹ̀ tá a fẹ́ gbé lórí tí ń lọ yìí gangan? Ẹ rí i pé ọ̀rọ̀ iná ti jó lórí kókó. Bẹ́ẹ̀ ni, iná ti jó lórí kókó o. Ibi tọ́rọ̀ dé dúró báyìí, kí lọ́nà àbáyọ fúnra ọmọ Yorùbá ni mo fẹ́ ká gbọ́ lẹ́nu bàbá wo olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Ṣà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Báyìí pa kárí àwọn bàbá wa along nílẹ̀ tẹ́lẹ̀ ni, wọn ò ní deny wa. Wọ́n tẹ̀ mọ̀ pé afẹnukùn wọn pọ̀, but now nísìn, àwọn náà mọ̀ pé àwa náà lẹ́yìn Ọlọ́run, àwọn ọ̀dọ́ yìí náà ni àwọn ní. Wọ́n dẹ̀ ti ready àti gbárùkù tì wá. So nígbà táwọn bá ti fọwọ́ tì wá lẹ́yìn, á láṣeyọrí. Ìjọba náà dẹ̀ tì wá lẹ́yìn. So kíní ò pèsè bá àlàfẹ́ dá sí mọ́. Ìjọba ló máa sọ pé ẹ̀rìn báyìí, ẹ̀rìn báyìí, ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí, wọ́n sì fọwọ́ tì wá lẹ́yìn. So gbogbo àwọn Fúlàní tó ń já wá láti ibìkan tó ń jẹ́ terrorist tó ń jiyàn.
Mo fẹ́ ká ṣàkíyèsí àríyẹn dáadáa o. Bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Ṣà, wọ́n ń láyé wa wípé aya ti bẹ́lẹ̀ ó béèrè, iná dẹ̀ ti jó lórí kókó. Wọ́n ti ń ṣe bọ̀ ṣe bọ̀ ṣe bọ̀, bí wọ́n ṣe lòyìn, iná tí ó ti tó gẹ́, ó ti tó gẹ́ o. Bí tí wọ́n pa wá dé yìí, ó ti tó gẹ́. Àsìkò sì ń tó láti pé káwọn ọmọ Yorùbá ká dìde. Ṣùgbọ́n ìtọ́ mu mẹ́hẹ láti ilẹ̀ wá ni wípé àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀, àfi bẹ́ẹ̀ mú ọ̀rọ̀ wọn lọ́kùnkúndùn nípìnlẹ̀ dàtà bẹ̀rẹ̀ Yorùbá Nation. Ẹ rí wípé a ò gbọ́dọ̀ sọ̀rọ̀ jù lórí rẹ̀. Gbogbo tá à ń dúpẹ́ fún ni wípé ohun gbogbo ti bọ́ sípò, ó ti bọ́ sí déédéé. Adá àwọn bàbá wa mọ̀, àwọn bàbá wa ti mọ̀ wá, àwọn bàbá wa yìí ti wà pẹ̀lú wa, àwọn bàbá wa ti dúró tán pẹ̀lú wa, àwa náà ti dúró tán pẹ̀lú bàbá wa. Ẹ jẹ́ ká gbàgbé gbogbo tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ jẹ́ ká gbàgbé gbogbo tó ti ṣẹlẹ̀. Àwọn ọmọ àti túbá lọ́wọ́ àwọn bàbá. Mo ṣí fìlà fún gbogbo orí adé lẹ́ẹ̀kan sí orí ìdọ̀bálẹ̀ mọ́ wà. Àwọn ọmọ wọn ti túbá lọ́wọ́ gbogbo àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀ nílẹ̀ Yorùbá, nítorí wípé wọ́n ti gbà wá gẹ́gẹ́ bí ọmọ, àwa náà ti mú ọ gẹ́gẹ́ bí bàbá. Ẹ rí wípé ń pilẹ̀ ṣẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí ẹ àkárí wọn along, àmú wọn rìnrìn àjò Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ wọn takò wá bọ̀. Nísìnyìí inú wa dùn wípé òkàlùkù ti dára wọn mọ̀, àìsí dúró gẹ́gẹ́ bí ìkan. Kí ni ọ̀nà àbáyọ fáwọn tí ń pa wáyìí? Ní bàbá Olóyè Sunday Igboho ni àwọn ṣàlàyé fún wa wípé ìrìn àjò yìí kò ṣeé dárìn mọ́. Àwọn bàbá wa gbọ́dọ̀ fàṣẹ sí i báyìí, ìjọba àpapọ̀ náà sì gbọ́dọ̀ fàṣẹ sí i pé báyìí láṣẹ rìn, káwọn náà wá gbáradì. Bí ìrìn àjò náà bá ti wáyé, rí i pé àárín yìí ò ní ṣe máa sọ tó bẹ́ẹ̀, kò ní jẹ́ pé ká máa tú gbogbo àṣírí pé bí nǹkan ṣe wà, bó ṣe wà, bó ṣe wà ní gbọ́n. Bí nǹkan bá ṣe ń lọ pẹ̀lú ògo tọlọ́run ọba, agbára tóbi Elédùmarè, a ó máa mú wá fún wa. Bí gbèsè bá ṣe ń lọ, gbogbo ìta bá ti ń gbáwájú tiwa kọjá, máa gbé wá. Àní jẹ́ kó fò wá lọ, àti jẹ́ kí tiwó di sí i. Ọ̀nà wo la fẹ́ rìn láti bọ́ lọ́wọ́ àwọn bandits? Ọ̀nà wo la fẹ́ rìn láti bọ́ lọ́wọ́ àwọn Boko Haram?
Ọ̀nà wo la fẹ́ rìn láti fi jẹ́ pé a lálùyọ, ilẹ̀ Yorùbá ó free totally, a lè rìn ńgbà tó wù wá, lè lóko ńgbà tó wù wá, a lè tún kọ́ eré tinú oko, á kọ́ àbà sínú oko tá a máa sunú oko, táwọn mi ò lò bí oṣù 1 nínú oko tó wálé, tí wọ́n lò bí oṣù 2 nínú oko tó wálé, a ó lè ṣe é. Ẹ wàá rí yẹn. So àsìkò ẹ̀ náà ládé yìí ní bàbá wo lóye tí Sunday Igboho ni wọ́n ń ṣe àlàyé fún wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká tún gbẹ́láyé lẹ́nu bàbá.
Báyìí ẹ̀sìn báyìí, wọ́n sì fọwọ́ tì wá lẹ́yìn. So Fúlàní tó ń já wá láti ibìkan tó ń jẹ́ terrorist, tó ń jiyàn gbé ilẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe nǹkan yẹn, Ọlọ́run ọba yóò lo gbogbo wa láti dẹ́kun wọn.
Àmín.
Láìpẹ́ láì jìnnà yìí. So bí àwọn tẹ̀sí mo lọ, mo gbọ́ information kan ní Kìsì ní mọ́júmọ́ yìí, wọ́n tó pààyàn dálẹ́ bẹ́ẹ̀ tó ń já àwọn yẹn gbé ní Sòrò lọ́dọ̀ wa mẹ́ẹ̀ ẹ̀kọ́ ìlú tiwa níbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ òun lókè ògùn bẹ́ẹ̀, wọ́n ti pa àwọn bẹ́ẹ̀ láàárọ̀ ìkan já àwọn yẹn gbé lọ.
Ìṣẹ̀lẹ̀ Kwara.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣẹlẹ̀ ń Kwara káàkiri. Ṣùgbọ́n mi mọ̀ pé lílọ tá a lọ bẹ̀, àtìlẹ́yìn àwọn bàbá wa àti tìjọba láàfin lọ. Kò ní sí pé ẹnìkan kan sọ pé bóyá àlọ́dá ọwọ́ wù mọ̀dọ̀mọ̀kọ́ lọ́wọ́ gbà fún wa. Ọ̀dọ̀ bàbá mi Olúbàdàn náà ni mo ti ń bọ̀. Òun ló jẹ́ kí n dá ẹnu díẹ̀. Bàbá pè mí fún àwọn ọ̀rọ̀ kan láti fi ọ̀rọ̀ tó ń tó ọ̀rọ̀ pé bí nǹkan ṣe rí. Ṣe mọ̀ pé Ọlọ́run bá tó ní ayé tó lọ́run, òun ni mo ń gbé yẹn sípò. Ó máa ń ṣe nǹkan bó ṣe wù ú. Òun lọ́ba tó fún wa lọ́dún èní pé ẹ̀mí ó sì mọ wà lásìkò tá a wà yìí. Bẹ́ẹ̀ mi bá lọ ní 2021, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Á ti gbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ tó ti gbàgbé gbò. Èèyàn mélòó ló ń rántí àdògán mọ́ nìsín? Èèyàn mélòó ló ń bá mi rántí bọ̀dá bàtà ìbọ̀? So ti yẹn sìn, àfi pé bọ́lá òun ṣe fún mi ní opportunity nsìn tí mo dé, tí mo bá ń sọ ń pa wọn làwọn tó jó lólùfẹ́ mi náà mo bá mi sọ ń pa wọn. Tèmi tí wọ́n kú sí lọ́rùn ọ̀bá sọ ń pa wọn, ọ̀sẹ̀ tí ó bá mi sọ ń pa wọn. Ọlọ́run nìkan ló kù tó lè bá mi dúró táwọn ọmọ wọn àtàwọn ẹbí wọn, torí pé kò yí sì kẹ́yìn bí ọmọ yẹn kọ́kàn jáde kó fòkè sálẹ̀ kó kú lójijì, kó rọrùn tí èdè ti pẹ́ kọ́ lọ jalè, tí èdè kọ́ lọ dódìyà lórí ìrìn ṣọ́ọ̀bù pé lórí ọ̀rọ̀ Yorùbá yẹn náà ni wọ́n ka wọn nù léèsì tí àwọn gbẹ̀mígbẹ̀mí tọ́lọ́run fi ṣe tí wọ́n rántí káwọn ọmọ gbẹ̀mí yẹn lójijì ni àwọn ọ̀nà Ọlọ́run. Ká tún dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ pé nígbà tó ń dé ó wò pé à ọmọ Yorùbá làwọn ọmọ yìí náà ń kẹ́tẹ́ sí wọn yóò dá, ó sì tú wa lẹ̀. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ yóò tí bàbá Tinubu lè ṣẹ̀ tó lè bí wọn Ọlọ́run, Ọlọ́run dákun bá túlẹ̀.
Ẹ jẹ́ ká ètò ká jẹ́ ká sọ̀rọ̀ lórí yẹn. Ẹ rí wípé nítorí bàbá kúrò ní orílẹ̀-èdè yìí ní 2021, gẹ́gẹ́ bí wọ́n ti sọ, ẹ rí pé nǹkan kékeré kọ́. Ọlọ́run ló kó bàbá yọ, Ọlọ́run ló kó wọn yọ, Ọlọ́run ló sì tún ní ẹ̀mí wọn lò. Ọlọ́run ló ní wípé etí bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣà tí wọ́n ó ṣe ó sì tún kù láyé, kékeré kọ́. Ẹni ó bá wo fọ́nrán yẹn ní ọwọ́ ọ̀dájí mọ́wọ́ òru tí ẹnìkan gbé live yẹn jáde, gbogbo bí ẹ ṣe ń da ìbọn bo ilé bàbá wo olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣà, kékeré kọ́. Ẹ rí wípé bòókẹ́lẹ́ ni wọ́n ṣe, wọ́n ṣe lókù òru ni. Wọ́n fẹ́ ṣe é ṣe wípé wọ́n pa bàbá lọ́wọ́ òru yẹn, wọ́n sì gbókùú wọn lọ. Tẹ́nìkan kan wá ní mọ́tọ́ ṣẹlẹ̀ ní ìdájí tó kálukú kan wá jí wípé àwọn bandit ni o, àwọn Boko Haram ni o, àwọn ọlọ́pàá ni, àwọn sọ́jà ni o, àwọn tí ẹjọ́ ń jà sílẹ̀ ni o, àwọn tí ẹjọ́ ń jà sí obìnrin ni o, àtọ́ ń jà tó kálukú máa sọ tiẹ̀ lóríṣiríṣi pé àwọn olóṣèlú ni o, àwọn sọ́jà ló wá dánṣẹ́ yẹn wo, àwọn kọ́sítọ́ọ̀mù ni o, àwọn EFCC ni. Kálukú ọmọ sọ tí ojú rẹ̀ rí. Kódà àmì ọ̀fẹ́ ló sọ pé àwọn àlìjẹ̀nú lọ́wọ́ ni wọ́n wá bólé Sunday Igboho jà ni wọ́n gbé wọn lọ. Bòtá dúpẹ́ fọlọ́run, adúpẹ́ fẹ́lẹ́dùmarè nítorí wípé àníyàn Buhari ọgbà, èròǹgbà rẹ̀ ọgbà, èròǹgbà rẹ̀ kò gbà. Ìtòhùn tó fojú sí ibi tó fọkàn sí, Ọlọ́run ọ̀gbà bẹ́ẹ̀ fún, nítorí wípé ìjà tọ́mọ́là ń jà. A ṣe sọ pé orílẹ̀-èdè yìí ti sú wa, a fẹ́ máa bá tiwa lọ kó dìjà. A ṣe la fẹ́ gba òmìnira kó dìkùn sínú. A ṣe la fẹ́ ya ká dúró gẹ́gẹ́ bí Yorùbá nation, ká gba orílẹ̀-èdè tiwa, ká dúró, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, pé wàhálà tẹ̀ ń kó wa sí, fìtínà tẹ̀ ń kó wa sí, owó wa tẹ̀ ń nànà kùnà, tọ́gọ́rò èèyàn kówó sọ́wọ́, títí ìwọ̀nba èèyàn kówó sọ́wọ́, tọ́gọ́rò tíyà wa ń jẹ ọ̀gọ̀rọ̀ èèyàn, tíyà ń jẹ òbítíbitì èèyàn, tí ó sì jẹ́ pé yàgbà báyìí ló máa lópin. Ẹwà rẹ̀ ń sẹ́ rí pé kékeré kọ́, ẹ rí pé kékeré kọ́ ń ló mú kí àwa náà dúró ń dúró wípé a ò bọ́ orílẹ̀-èdè yìí ṣe mọ́. Yá kìí ṣèjà, a kúkú gbé nígbè ogun, a sì gbé nígbè jàǹdùkú, bẹ́ẹ̀ ni a ò gbé nígbè ọmọ ta.
Wọ́rọ́wọ́, ọ̀nà bó ti yẹ ká tọ̀, ọ̀nà tó yẹ ká rìn là ń rìn, bó ti yẹ ká ṣe là ń ṣe, bó ti yẹ ká tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ là ń tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́, wípé ibi tẹ́ ẹ bá wa dé lórílẹ̀‐èdè yìí ti tó gẹ́, ó tó gẹ́. A ò bórílẹ̀‐èdè yìí lọ́mọ ìyà yìí pọ̀. Kí ló dé? Ṣé wọ́n ń bi sórí mẹ́ja ni? Ṣé wọ́n bí kí wọ́n sọ ẹran mẹ́ran kẹràn kọ́ kankan pa ni? Kó wá jẹ́ pé gbogbo ọrọ̀, gbogbo nǹkan ọrọ̀, nǹkan àlùmọ́ọ́nì orílẹ̀-èdè yìí, ọwọ́ yín lọ́wọ́, ẹ̀yin lẹ́nu náà lẹ́nu ṣe bó ṣe wù yín. Ẹ̀ ó bàjẹ́, Yorùbá débẹ̀ yóò tún ṣe. Ẹ̀ ó bàjẹ́, Yorùbá débẹ̀ yóò tún ṣe. Ṣé ìyá àwọn pin tiwa ni? Ẹ̀ tún wá dá mọ́wọ́n pípa ní jojúmọ́, gbígbé ní jojúmọ́. Ẹ̀ òbí tí wọn kó wa dé, ìwọ̀n ọ̀fẹ́ kí ọrọ̀ ajé kankan kó ní tẹ̀síwájú, kó lọ sókè ilẹ̀ Yorùbá mọ́. Ẹ wá rí yẹn sìn yìí, ẹ wá ìgbà Nàìjíríà yìí tòrò kò tòrò. Wọ́n rí orílẹ̀-èdè yìí ṣe, wọn ò rí ṣe, kọ́ra kò rí ṣe ju Amẹ́ríkà lọ. Ó di dandan kí ìran ọmọ Yorùbá ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ó di túláàsì kí ìran àwọn ọmọ Yorùbá ká dá dúró ní tiwa, ká dá dúró, ká máa dá ìjọba tiwa ṣe ní tiwantiwa nínú orílẹ̀-èdè tiwa. Ẹ rí i pé ńlọ yẹwájú, kò sí ń tọ́ yẹwájú bẹ́ẹ̀ lọ. Wọ́n wá rí iṣẹ́ o, wọn ò rí iṣẹ́ o, ní wọ́rọ́wọ́ Yorùbá gba òmìnira tá a dá dúró. Ìní àlàyé tá à ń ṣe, ìní àlàyé tí bàbá wọlé tí olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho ṣà, ìní wọ́n ń ṣe fún wa. Ṣé pípa yìí náà, inú pípa yìí náà là wà? Ṣé bí wọ́n sì máa kọ́ wá ní ojúmọ́ tí wọ́n máa gbé wa náà nìyí? Ṣé bí wọ́n sì máa ba ọrọ̀ ajé wa jẹ́, tí wọ́n máa ba dúkìá wa jẹ́, tí wọ́n máa gbé wa lóbìn, tí wọ́n máa pa wọ́n, tí wọ́n máa bá àwọn obìnrin wa sùn, tí wọ́n máa gé wọn lórí lọ, tí wọ́n máa gbé àwọn èèyàn, tí wọ́n máa pa ọba aládé? Ṣé bẹ́ẹ̀ náà láti máa bá a lọ títí láéláé? Àfi ká dá dúró láàyè tiwa. Kí lọ́nà àbáyọ? Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ tí bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho ṣà, ká gbọ́ mọ̀nà tí wọ́n ń gbà wá, ká gbọ́ ìgbésẹ̀ tó tún kàn nínú ìrìn àjò.
Tí bàbá yẹn bá wá ń béèrè wọlá àwọn tí ó jẹ́ pé ìjọba, tí bàbá yẹn bá wá ń béèrè wọlá àwọn tí ó jẹ́ pé ìjọba níbi tó tọ́lọ́ tó ń lé mi sí yẹn, tí n bá ti ń rántí ń pa àwọn pé ah, ta ló fẹ́ bá mi dúró táwọn pípò yìí, inú tọ́ ẹ pé mo fi ń parọ́ kùnmi ọkọ̀ lọ́hùn, inú mi máa ń bàjẹ́. Ṣùgbọ́n náà dídé tí mo dé, at least mo free láti sáré káàkiri láti support àwọn ọmọ wọn àtàwọn ẹbí wọn. Ọlọ́run bá mi support bàbá Tinubu. Ọlọ́run bá mi support bàbá Tinubu. Ọlọ́run ní padà lẹ́yìn bàbá yẹn, Ọlọ́run ní padà lẹ́yìn gbogbo wa náà. Gbogbo ẹni tó bá wá fẹ́ràn mi, mo mọ̀ pé irú bàbá yẹn àtàwọn ọba yẹn, ẹ mọ̀ pé ẹni bá mi bú wọn àti kẹ́ mọ́ bá mi yìn wọn, kẹ́ bá mi ṣàdúrà fún Ọlọ́run bẹ̀yìn mo fa àwọn tó nílẹ̀ bẹ̀yìn lórí ìrìn àjò táàrin yìí nísìn. Àwọn bàbá yẹn náà ni wọ́n lè dúró tì wá.
Ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀.
Tí wọn bá dúró tì wá, kò sí nǹkan láti ṣe o. Ṣùgbọ́n tí wọ́n bá dúró tì wá, tí wọ́n ní ẹ̀yin ọmọ yìí, bí wọ́n ṣe ń jí wa gbé, wọ́n ṣe ń pa wáyé, àfọwọ́sí ẹ̀sùn bẹ̀ ẹ̀sùn bá ti ní bàbá nìyẹn wọ́n lè jàjà ẹ̀. Ọlọ́run wà pẹ̀lú wa. Ọlọ́run ní dá ṣiṣẹ́. Dúpẹ́ o, dúpẹ́ gan ẹ kú wọ́n ní ẹ̀kú àjọ. Sókè sókè, ẹ ṣé gan ọ̀gá. Lagos lórí bí ìrìn àjò yẹn ṣe máa lọ, bá a ṣe bẹ̀rẹ̀ kínní yẹn, àwọn tó jẹ́ àwọn ọ̀gá yẹn ó fún ẹ jẹ́ ká ṣe ra wa lọ́kàn. Èmi ò ní sọ nǹkan, Ọlọ́run bá ló ní kọ́sàdé òun mú sẹ́ o, ṣùgbọ́n tí mi ò bá rí gún.
Ọ̀rọ̀ tí bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho ṣàtẹ́sọ láàrin ẹ̀rọ ẹyọ kan yẹn, ọ̀rọ̀ tó ní wéètì ni o. Wọ́n ní ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lẹ́yọ̀ kan. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dira wa gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ kẹ́nu wa ó kò, kẹsẹ̀ wa ó kò, kí mọ̀ràn wa kó kò, ìgbésẹ̀ wa kó jẹyọ̀ kan péré. Inú bàbá ń gbìyànjú láti ṣàlàyé fún wa pé inú lè mú wa jagun àjàyè, inú ló lè mú wa délẹ̀ lérí. Alágbára títóbi tọlọ́run ọba, alágbára títóbi tẹlẹ́dùà, a ó délẹ̀ lérí. Yorùbá Nation ó wù. Bẹ́ẹ̀ ni a ó bọ́ lọ́wọ́ àwọn gbénigbéni, pàyànpàyàn tí wọ́n ń da gbogbo òlúrú yìí, tí wọ́n kó wa sínú hílà yìí lu. A ó borí wọn láìpẹ́ láì jìnnà. Ọ̀nà wo la wá lè gbà tá lẹ́ fi borí wọn? Ká kọ́ ṣera wa lóṣooṣù ọ̀wọ̀, ká ṣera wa lóṣooṣù ọ̀gẹ́ bí mo ṣe ń pariwo bọ̀ wá. Yorùbá ẹ̀yàmẹ̀yà kò sí, ẹ̀sìn kò sí, ìkànkan náà ni gbogbo wa. Ká múra wa lẹ́yọ̀ kan, ohun ẹnìkan ni lóhun ẹnìkejì. Bẹ́ẹ̀ ni ohun àwọn tó bá jọ̀gá wa lóhun gbogbo wa pátápátá, ohun tiwa náà lóhun wọn. Ó wá jẹ́ pé ibi tí wọ́n bá dojúkọ ni gbogbo wa dojúkọ. Ibi táwọn bàbá wa bá darí wa sí, àwọn bàbá wa ọba adáládé ọ̀run lẹ̀kẹ̀, bí wọ́n bá ní ká ṣẹṣẹ rìnrìn wa, bí wọ́n bá ní ká dojúkọ ládojúkọ, á wà rí i pé gbàgbà ti wà lẹ́yìn wa, ohun gbogbo déédéé ni, ohun gbogbo wọ́ọ́rọ́wọ́ ni, tí ò ní sí wàhálà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Láì ti kan mi ní sọ̀npa ẹ̀.
Ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn, ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn. Láìpẹ́ láì jìnnà, àjọ àṣepàdé tí gbogbo ọjọ́ mọbi tá a fẹ́ dúró sí.
Bẹ́ẹ̀ni.
Akọni Oòduà. Lagos State, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. A fẹ́ kí ọ̀gá wa Kílà Ìṣọ̀lá òṣìṣẹ́ o. A fẹ́ kí ọ̀gá wa Kílà wọ́n wá gba gbogbo Lagos State ní ìmọ̀ràn ọ̀yànjú. General actor Kílà lọ pè wọ́n. Kílà látàbẹ̀ bẹ́ẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. Mo rí pé ọ̀gá dárúkọ àwọn tó kú nínú struggle, ṣùgbọ́n sẹ́ mọ̀ pé àgbáyé wa rèé, Ọlọ́run ò ní pa fún wa. Mo èmi fẹ́ fi àsìkò yẹn rán ọ̀gá létí pé nínú Lagos State a sọ àwọn kan nù. Mo fẹ́ ká ṣe one minute silence fún wọn. Orúkọ wọn Saki Ọ̀fìn Kamaru àti Arìbọn Ìyọ̀, àjọ bẹ̀rẹ̀ struggle yìí ni.
Àti Bishop Macaulay.
Bishop Macaulay, wọ́n jẹ́ mẹ́ta àti wọ́n jẹ́ mẹ́rin nínú Lagos State.
Àti Yèyé Lúfẹ̀.
Yèyé Lúfẹ̀, ó di márùn-ún.
Ọlọ́run forí
So ẹ jẹ́ ká fún wọn ní one minute silence. Kọlọ́run kó bá a foríjì. Ní báyìí, national anthem fẹ́ni tó bá mọ̀ nígbà.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé bá ṣe bẹ̀rù láyé, bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká yọ̀lá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ̀kẹ́ ká máa lè pa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Olúwa dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ọjà! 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 Olúwa ní sábẹ́.
Yorùbá Nation yìí, òun náà fi mọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ lábẹ́ ti rí problem. Bọ̀ adúgbò lọ́wọ́ pé gbogbo ọmọ Yorùbá ò padà lẹ́yìn wa. Yorùbá Nation náà fi mọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Tí a bá wá ń sọ̀rọ̀, kò sí bá ṣe mọ sọ tí Yorùbá Nation ní
Tí ó ní jáde. Ọmọ Yorùbá ni wá.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a rí àlùbà.
Ará àdúgbò. Eré ló ṣe, eré ló ṣe, eré ló ṣe.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a rí àlùbà lọ́wọ́ àwọn.
Ọ̀gá ń sọ̀rọ̀ lọ́wọ́.
Lọ́wọ́ àwọn bàbá wa. Ẹ láti nífẹ̀ẹ́ bàbá Tinubu.
Àní bá bàbá Tinubu jà, bẹ́ẹ̀ ni.
Kéde sí Yorùbá Nation ló ṣiṣẹ́ fún. Ọ̀rọ̀ ẹ̀yìn ni. Inú ẹ̀wọ̀n ni mo wà ní Kútọ́nù ni bàbá Tinubu fi wọlé president Nàìjíríà. Bí òfin mi lẹ̀ yọ wọlé second time. Arakún ni ọjà àbáyé. Ṣètò understand ọdún Yorùbá ni wá. Bọ̀ ó wò pé ọmọ Yorùbá làwọn ọmọ yìí nà ó. Àdẹ pààyàn àjálẹ̀ àṣẹ kankan. Fúlàní mọ́ pààrọ̀ wa mọ́ là ń sọ. Ẹ fi wọ́n lẹ̀ lọ sí Sunday lẹ̀. Onímọ̀ ọ̀bọ̀ lé ọmọ wa ní Ọlọ́run jẹ́.
Rárá. Ọ̀gá wà bí.
Ẹ jẹ́ ká jókòó.
Òòṣà! Òòṣà! Ẹ rí i wípé ẹ má jẹ́ ká tara wa, ẹ̀gàn ni ẹ̀. Ayé yẹ bàbá, bẹ́ẹ̀ ni ayé yẹ wọ́n, ayé yẹ wọ́n. Bẹ́ẹ̀ ni gbogbo wa gbó táwa ń sáré fún ni wípé àwọn ọmọ Yorùbá, a ó kúrò nínú wàhálà, a ó kúrò nínú fìtínà, a ó kúrò nínú ìlà ìlò yìí, gbígbé ojoojúmọ́, pípa ojoojúmọ́ yìí. Pẹ̀lú ògo tọ́lọ́run bá bọ́ lọ́wọ́ ẹ̀, á bọ́ lọ́wọ́ rẹ̀ o, á bọ́ lọ́wọ́ ẹ̀ láìpẹ́, kò dẹ̀ ní jìnnà. Ọlọ́run gbé wa lékè gbogbo àwọn bandits, Fúlàní herdsmen, Boko Haram, terrorists, ISWAP, ISIS, gbogbo wọn lóríṣiríṣi tẹ́ kóra wọn jọ láti ṣètà fún, láti ṣe sùtá fúnlẹ̀ Yorùbá. Àwọn ní ẹ̀ nira wọn lókè ọ̀yà yẹn ọ̀kan wá o. Àwọn ní ẹ̀ nira wọn ń bẹ̀ yẹn. Kí ló kan tiwọn pẹ̀lú tiwa ń bí? Ẹ̀sìn Islam tẹ́lẹ̀ fi ń bojú yìí, ẹ rí wípé ìtànjẹ ló wà nú ẹ̀, ó dẹ̀ ti yọ kálukú. Ẹ rí pé àwọn mufti ìlú Ìwó, ọ̀rọ̀ wọn ti gbà fura sí gidi, bẹ́ẹ̀ ni ká fẹ́ máa lu àwọn bàbá yìí láti ta ilẹ̀ Yorùbá ni. Ẹ dẹ̀ rí pa ti sọ̀pọ̀lọpọ̀ fídíò lórí rẹ̀. Mo sọ pé tá a bá wo fọ́nrán tuntun tán, ẹ jẹ́ ká máa padà sẹ́yìn, ká máa lọ wo àwọn tó wà lẹ́yìn dáadáa. Bàbá ṣe ń wo tàwọn tẹ̀yìn yẹn, ibo nílẹ̀ Yorùbá ti ń bá a bọ̀, ibo la bá a dé, àwọn wo ni kàńdánú rice, àwọn wo lálákatakí tí ẹ̀sìn tó fẹ́ dúndò wípé kan balẹ̀ Yorùbá jẹ́, kan talẹ̀ Yorùbá, kún ó gbé ilẹ̀ Yorùbá fúnra míì, kún ó gbé wa fúnra míì, kún ó sọ wá dẹrú, kún ó sọ wá sínú oko ẹrú, kún ó tà wá pátápátá. Àwọn wo lódòdó rẹ̀? Tẹ bá ń wo fọ́nrán lọ sẹ́yìn, ojú wọn mọ̀ hàn, yọ mọ̀ hàn gédéǹgbé. Gbọ́n bí tá a bá dé lónìí yìí, Ọlọ́run ti kún wa, Ọlọ́run ti wà lẹ́yìn àwa ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni ká fọwọ́sowọ́, ká fìmọ̀ ṣọ̀kan yín lókù. Ojú ó ti mufti ìlú Ìwó pátápátá pẹ̀lú àwọn jàmá rẹ̀, ojú ó tì wọ́n pátápátá. Bẹ́ẹ̀ ni wọ́n padà darapọ̀ mọ́ wa ni. Kò sọ́gbọ́n tí a fẹ́ dá sí, wọn ò lè rọ́nà lọ, wọn ò lè ríran Yorùbá tà. Ṣùgbọ́n fẹ́ ká tó tẹ̀síwájú, ká wo bí wọ́n ṣe gba àwọn ará Èkó lálejò nílé bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá gragagagaga pa gragagagaga pa gragagaga pa. Bẹ́ẹ̀ ni bàbá ń sọ̀rọ̀ nípa bàbá wa Professor Banji Akíntóyè Àgbọ̀dálẹ̀, bàbá wa Koiki Media, ẹ kú iṣẹ́ takuntakun. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Láìpẹ́ láì jìnnà a ó délẹ̀ lérí. Ẹ jẹ́ ká lẹ́mìí gbàgbọ́ rẹ o, ẹ jẹ́ ká lẹ́mìí gbàgbọ́. Ibi tá a bá orílẹ̀-èdè yìí dé tó tá a bá tá a sì wọ́n dé, ó tó, ó tó gẹ́. Pípa yìí tó, ibi yìí tó, ìyà yìí tó. Ọmọ lẹ́yìn lẹ́yìn ni oyè wọn ń fìran Yorùbá sí. Bàbá wàyà bá jẹ ààrẹ gan tá a jẹ ẹ ẹ fi wá sípò kan náà, ẹnu wọ ọ̀tọ́rọ̀. Ẹ wo bí a ṣe ń sọ̀rọ̀ nípa bandits, Boko Haram, ẹ rí i pé Gumi ní ń gbawájú ní ń gbẹ̀yìn. Gumi ló dúró wípé wọn ò gbọ́dọ̀ fi nǹkan kan ṣe wọ́n, ọmọ ìyá àwọn ni wọ́n sì ń pa àwa ojoojúmọ́. Tí wọ́n bá mú wọn gan, ìjọba ò lè pa wọ́n. Ẹ wo tí wọ́n fi wá ṣe tẹ́, ẹ wo tí wọ́n fojú wá rí, ẹ wo tí wọ́n fojú wá rí. Tí bá ti mú ẹkọ́ máa pa wọ́n ni. Wọ́n ń pa sọ́jà, wọ́n ń pa ọlọ́pàá, wọ́n ń pa àwọn aráàlú. Ṣé wọ́n tún máa múrò àwọn ẹ̀kọ́ máa tì wọ́n mọ́lé? Títì mọ́lé níjọba ń tì wọ́n mọ́lé o. Ẹ̀wà rí yẹn sìn báyìí. Ẹ rí wípé ká kúrò lórílẹ̀‐èdè yìí, ká fo orílẹ̀‐èdè yìí lẹ̀ fún wọn ìlú ìní kókó ìlànà àbáyọ. Ẹ má jẹ́ ká tanra wa o. Kò sí ọ̀nà àbáyọ kan bíi pé kí wọ́n tó tún constitution kan ṣe. Ìtànjẹ ní gbogbo yẹn. Ká yọ kúrò ní orílẹ̀‐èdè yìí gàbádáyá, ká kúrò nú ẹ̀ lọ́gán, ká lọ dá orílẹ̀‐èdè tiwa sílẹ̀. Kò sí ní tó yẹ wájú bẹ́ẹ̀ lọ. Kò sí nǹkan kan tá a lè ṣe tó jù yẹn lọ. Gbàtà bá ti dá dó bí orílẹ̀-èdè ta ní boundary, tá a mọ boundary wa yíká, táwọn ọmọ ogun yíká bẹ̀, tó bá wọ orílẹ̀-èdè yìí wá, ọwọ́ lọ́nà ẹ̀tọ́ ni. Tó bá wọ orílẹ̀-èdè wa wá, ọ̀nà ẹ̀tọ́ ni ló fi wá wọnú orílẹ̀-èdè wa, sì mọ́ tó fẹ́ ṣe. Tó bá sì wọnú orílẹ̀-èdè wa tó ṣe yàkàyàkà, gbígbé la ó gbé ọ. Ọba pé kí wọ́n pa ọ́ ni wọ́n pa ọ́, òfin dì ọ́ nìyẹn. Tó àìjẹ́ pé kó fara gbẹ́ ẹ̀wọ̀n ni yóò fara gbẹ́wọ̀n. Tó àìjẹ́ pé kí wọ́n tarí ẹ̀ padà síbi títí ń bọ̀ ni ìkan ó ṣe nu gbogbo ẹ̀. Ẹ̀ kàn lè wá mọ́ wọnú orílẹ̀-èdè láti bà orílẹ̀-èdè yìí jẹ́. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń to orílẹ̀-èdè tá a wà yìí, ẹ rí ipò ti di tajà tẹran. Àwọn tí ń ṣèkà, àwọn tí ń pààyàn, àwọn tí ń gbẹ̀yàn, àwọn tí ń jalè, àwọn tí ń ṣe gbọ́mọgbọ́mọ, tí ń gbowó, Àwọn tí ń ṣe ìbásùn fáwọn èèyàn káàkiri, àwọn lọ́wọ́ arọ́wọ́ mú, àwọn làyè gbà ní orílẹ̀-èdè yìí. Ẹni pé torílẹ̀-èdè yìí ti bàjẹ́ pátápátá, orílẹ̀-èdè yìí ti tàkìtì, ó ti kọ àyè òkè, ó ti kẹsì òkè. Kò sí nǹkan kan ní orílẹ̀-èdè yìí mọ́ ju wípé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kí Yorùbá Nation wù. Ó ti rẹ orílẹ̀-èdè tá a wà yìí, ó ti rẹ orílẹ̀-èdè tá a wà yìí. Kété pé tẹnu kálukú náà ti rí, Haúsá rí, Yorùbá rí, Ìgbò rí, Middle Belt rí, kódà àwọn tí ìsọmọ Nàìjíríà gan ti rí pé orílẹ̀-èdè yìí ti tán ráúráú. Extra time là ń lò. Anytime from now ní extra time lè tán, anytime ló lè tán. Àmọ́ jẹ́ ká tara wa, Yorùbá Nation ó ti dúró digbidigbi. Ká fún orílẹ̀-èdè yìí sílẹ̀, ká lọ bá orílẹ̀-èdè tiwa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ọlọ́ àfẹ́mọ́ náà nìyẹn. Ọlọ́ ọlọ́ àwọn tàlímọ̀ṣọ́. Yàrá ìyá rè òṣà ìdí bá ń gbọ́. Yàrá ìyá ní gbogbo àlímọ̀ṣọ́. Yàrá ìyá ní gbogbo àlímọ̀ṣọ́. Ọlọ́ ọlọ́ ọlọ́. Ó yá. Ọlọ́ ah ó yá. Ó ṣàyè ọlọ́ gbogbo àwọn tẹ pẹ́. Ojú ẹ̀pẹ́ rè ó yẹ. Ọlọ́ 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 ọlọ́. Àwọn tèmi lẹ́kọ̀ọ́ ní bàjẹ́. Yéé.
Gbogbo Àlímọ̀ṣọ́ ló ń kí.
Gbogbo Àlímọ̀ṣọ́, yálà ìyá gbogbo Àlímọ̀ṣọ́.
Àwọn tèkó nìyẹn o.
Ọlọ́run kó máa bọ̀.
Àwọn tèkó nìyẹn náà bá àbá lálejò nìbàdàn yẹn o.
Ayọ̀ lady, Ayọ̀ lady.
Ìgbé Yorùbá Nation must stand. Yorùbá Nation no going back. Yorùbá Nation now now.
Life ni mo wà. Ẹ inú mi dùn pé ẹ wá síbí lé ní ìsà. Ẹ jọ, kí lorúkọ yín sà? Láti bo ni ẹ sà? Láti Ẹ̀pẹ́, Ìbẹ̀jú Lẹ́kì. Wà, kí ni ẹ wá ṣe ìgbà ilé ní sà? Bàbá wa wo? Ó ṣá àti gbogbo àgbáyé. Ẹ kí ni nǹkan tẹ́ fẹ́ sọ fún gbogbo àtàjọ́ ọmọ káàárọ̀ òjìrè nílé lóko lẹ́yìn òdì?
Pé bá ṣe wà báyìí sí, ó yẹ ká nífẹ̀ẹ́, ó yẹ ká lè lórí tó jẹ́ akin, ó lè jà fún wa.
Tó lè jà fún Sọmọ Yorùbá náà báwọn ọmọ Nàìjíríà.
gbogbo àwa. Ọmọ Yorùbá Nation, Yorùbá Nation láti dúró tì látọjọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dúró tì náà.
Àṣẹ.
Máa gbé ka.
Àṣẹ.
Àjùbá ìlú.
Àṣẹ.
Adé gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo Nàìjíríà ló máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Yorùbá Nation dúró.
Gbàṣẹ.
Jésù.
Ẹ ìyá wa, ọkẹ ìyá wa jọ iná ẹ wa. Ẹ dàgbé ìyá wa Ọ̀ṣun yìí o, àwọn ìyá wa Ọ̀ṣun gẹ́gẹ́gẹ́. Ẹ̀yin omi náà lè wà níbẹ̀ jù Lẹ́kì, ẹ̀yin omi ni. So ẹ jọ, kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Ìyáàfin Ògúnfọlájì Ayọ̀lẹ́dì Ìbẹ̀jú Lẹ́kì. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa bẹ̀rẹ̀ tó sì tún wá ọjọ́ òní. Torí ọ̀pọ̀ ti lọ láti ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀.
Kábíyèsí rẹ̀.
A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún wá jẹ́ kí ọ̀gá wa náà tún wá dé bá wa láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run tí ò jẹ́ kó fi ikú rẹ̀ ránṣẹ́.
Ah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, pàápàá jù gbogbo àwa tá à ń káàkiri láti gbà tá a ti ń rìn káàkiri, Ọlọ́run jẹ́ kíkó pẹ́ ni. So ìyẹn lásán mú mi dúpẹ́. Ọ̀rọ̀ ìmọ̀ràn mi sí gbogbo èèyàn ni pé ká máa ní ìforítì. Wọ́n ní ẹni tó bá forítì títí dé òpin, òun là ń So ọ̀pọ̀ ti kálukó lọ nínú ìrìn àjò yìí, kó máa dá.
Làgbàlà. Tó máa rí báyìí.
Even nínú àwọn táàsì tó ń ríra lẹ́nìí. Even nínú àwọn táàsì tó ń ríra lẹ́nìí. Àwọn míì wà tó jẹ́ pé ojú Èkó gangan gbà yẹn. Àárín wọn mọ́lé.
Tó wọ́n rò pé wọ́n rò pé olóyè ò lè wá mọ́.
Wọ́n ti wò In fact, wọ́n ti bọ́ ọ̀gá wa báyìí lẹ́nu bí ìyá tí ò lè dúró mọ́.
Wọ́n rò bẹ́ẹ̀ lọ́ máa há sí.
Ọlọ́run mú wa dúró, ó sì mú òun náà dúró. Kò fojú sunkún aya, kò fojú sunkún ọmọ. Tó ìyẹn lásán ó tọ́pẹ́.
Ẹgbẹ́ lọ́dún
Pé ká níforí ti ju gbogbo ẹ̀, ká sì ìfẹ́ kan tó wà láàrin wa kò gbọdọ̀ kú. Pẹ̀lú ìṣọ̀kan kò gbọdọ̀ kú, ẹ̀ ò dẹ̀ gbọdọ̀ yà, torí pé Ọlọ́run dúró tì wá, ó dẹ̀ wà fún wa.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́, adúpẹ́.
Ẹ wá, àdúrà tèmi wá ní pé kí Ọlọ́run kó dá Ìgbòho sí fún wa. Ikú ò gbọdọ̀ ṣe. Àwa tá a wà lẹ́yìn náà, ikú ò ní pa.
Àṣẹ.
Ó fi máa ṣe wa sókè, a ò ní sọ ẹnìkan.
Àṣẹ. Àṣẹ. No going back. Ìgbòho. Ìgbòho. Ìgbòho, iṣẹ́ ń tẹ̀síwájú. Ó iṣẹ́ nìyẹn. Ah, màámi yàrá yà. Ó yá, ó yá, ó yá.
Mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn bàbá mi, ọmọ iná ọmọ ìbílẹ̀ ló sọ̀rọ̀.
Pé jẹ́ náà nìyẹn, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ó yá ẹ̀, kí lorúkọ yìí, ìyá mi?
Orúkọ mi ni ìyá gbogbo èèyàn mọ̀ sí Ìyá Àyọ̀ká.
Ìyá Àyọ̀ká láti bọ̀ wá.
Iron Lady number 2 ní Àlùmọ̀ṣọ́.
Ní Àlìmọ́ṣọ́.
Number 1 lélẹ̀.
Ẹ ṣeun. Ok, kí lẹ wá ṣe bíbá ilé ni?
Ah, àwa kí bàbá wa ni. Bàbá wa olóríire. Onínúure. Ó kó ọmọdé mọ́ra.
Bàbá wa wo nìyẹn?
Bàbá wa Sunday Igboho.
Ó jà.
Ó kó ọmọdé mọ́ra, ó kó àgbà mọ́ra. Kò yẹ ẹnìkan kan ní pọ̀sì. Ó jà fún ẹ̀kọ́ àwa ọmọ.
Àwọn ọmọ káàárọ̀ òjíire. Bẹ́ẹ̀ ni.
Ó dára fún wa pé kí ló dé táwọn Fúlàní àwọn àtọ̀húnrìn wá.
Àkọ́ àmà ṣe wá búṣíbáṣíbó.
Wọ́n báṣubàṣu, wọ́n jẹ́ káwọn ìyá wa ráyè lọ oko mọ́. Àwọn àǹtí wa, wọ́n ń bá wọn sùn. Àwọn bàbá wa, wọ́n ń gbé wọn pamọ́.
Ó tẹ̀ ìṣẹ̀lẹ̀ ní Ìbàdàn láìpẹ́ yìí, tó ní bó ṣe lọ bá ìyá kan sùn, tí wọ́n tún pa á, tó tún ṣe oríṣiríṣi, tó tún gbórí ẹ̀ lọ nílẹ̀ Yorùbá.
Lórí ẹ̀ lọ. Bàbá Sunday Igboho òòṣà. Ó ní pé òun ò fẹ́ kí rẹ̀ máa ṣẹlẹ̀. Ó làwa ṣe ń tẹ̀lé, a tẹ̀lé wọn, a dẹ̀ máa tẹ̀lé wọn títí.
Àṣẹ.
Gbé àṣà
Ilẹ̀ Yorùbá.
Máa gbé sọ́kè.
Àṣẹ. Bóyá máa jẹ́ ni. Ohun la fẹ́ sọ fún gbogbo àwọn tó jẹ́ àwọn ọmọ káàárọ̀ òjò tó wà nílé lóko lẹ́yìn òdì tó ń gbọ́ wa.
Gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire nílé lóko tí wọ́n wà lẹ́yìn òdì àti ibi gbogbo tí wọ́n wà tí wọ́n ń gbọ́ wa ni pé ẹ wò ó, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká má ti ń pè wá, ẹ jẹ́ ká máa dáhùn. Ẹ jẹ́ ìjà wa ni bàbá ní Sunday Igboho òòṣà, ìjà wa ló ń jà fún. Ìjà kò lọ́yìn, kò ní ọmọ kan ní nílẹ̀ Yorùbá tí àwọn ajínigbé fẹ́ gbé.
Olówó ni, ẹ wo mọ́tò, ẹ wo mọ́tò bó ṣe pọ̀. Ẹ wo mọ́tò.
Ẹ wo mọ́tò.
Ẹ wo mọ́tò.
Tẹ bá bá ibi wọlé Sunday Igboho.
Ẹni ló máa fi jáde.
Ẹ máa fi jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè bẹ́ẹ̀ lè bẹ́kún wọ bẹ̀kẹ́ tún bẹ́kún jáde.
Bẹ́ẹ̀ni.
Mo wá ń fi àsìkò yìí lọ gba àwọn èèyàn wa, gba àwọn wa nílé lóko. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ tẹ̀lé Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká jọ ṣe o.
Màámi, jẹ́ ti gbọ́ rí nílẹ̀ Yorùbá pé ọmọ Yorùbá ń bọ́ sínú ìṣòro kan tó rẹ́ni tó ń gbà jáde rí?
Ah, kò ṣẹlẹ̀ rí. Ọlọ́run wà lẹ́yìn Sunday.
Alẹ́ tó jẹ́ àkọ́kọ́ tó ṣerú nǹkan bẹ́ẹ̀ nílẹ̀ káàárọ̀ òjì. Ó jà!
Ọlọ́run wà
Màá tún wá fẹ́ kí tún bá wa kí bàbá Professor Banji Akíntóyè, torí wà ní pé wọ́n ní tí ọmọdé bàbá tán, wọ́n ní bàbá àròbá, àròbá sì ní bàbá ọ̀tọ̀. Táàbà rí àwọn tó dàbẹ́ pé wọ́n sọ fún wa pé ẹ̀tọ́ báyìí lọ́wọ́ ló jẹ́ sọmọ Yorùbá, ẹ̀tọ́ báyìí ló yẹ wá, táàbà mọ ẹ̀tọ́ wa ṣá máa jà ní. Tó ló yóò bá mọ ẹ̀tọ́ wọn ṣá máa jà ní. Ẹ bá wa kí bàbá Professor Banji Akíntóyè.
Bàbá wa Professor Banji Akíntóyè, bàbá àgbà, a kí yín o, ẹ ṣé o fún ipa takuntakun lẹ́ẹ̀ ń kó lórí pé
Ẹ ń gbọ́ tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn. Àwọn Èkó nìyẹn o.
Ó lè dúró.
Ó gbọ́ òmìnira.
Ó gba òmìnira.
Àwọn Èkó nìyẹn o.
Amúnisìn. Káwa náà
Ẹ rí i pé a mọ bàbá wa Sunday Igboho.
Ká lọ sóko bá a ṣe fẹ́, ká jáyé orí wa. Ìkan tó wà lọ́wọ́ wa ó tó wa jẹ. Adúpẹ́ lọ́wọ́ yín o. Àgbà àbò ní tán lórí ilẹ̀ o.
Wọ́n máa ń lọ àsíá náà sókè.
Wọn ní ìnáwó wà nílẹ̀ yín wọn.
Màá tún wá fẹ́ kẹ́ ìyá wa kẹ́ bá wa kí àwọn bàbá wa kan, torí pé wà ní kó máa sọ kan pé tí ó bá jẹ́ ọmọ Haúsá ló wà ńbẹ̀. Agbèlè inú mi dùn, gbogbo ara rí Buhari, àrà tó fi wá dá, torí ó dẹ̀ mọ̀ pé Fúlàní lòun, ó dẹ̀ dúró pẹ̀lú àwọn Fúlàní tiẹ̀. Tẹ bá rí àwọn èèyàn oríṣiríṣi bẹ́ẹ̀ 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 náà tí wá di ọ̀dọ̀ bàbá tí bàbá wa tó jẹ́ Tinubu, tó dẹ̀ pé ká ní bẹ́ẹ̀ pé Ìgbò àbá Haúsá ló wà ńbẹ̀ nàbí Fúlàní, wọn ò ní jẹ́ kó lóye wálé o. Bàbá dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ pé bàbá wa ti wà, ìyẹn bàbá Májàsọ́lá. Ẹ bá máa fẹ́ kẹ́ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Tinubu lórí nǹkan tí wọ́n ṣe fáwọn ọmọ káàárọ̀ òjìrè lórí ọ̀rọ̀ yẹn. Yálàyà.
A kí yín o.
Ẹ kú iṣẹ́ takuntakun ẹ ṣe lórí olóyè Sunday Igboho. Mo dẹ̀ wá Bàbá wa
Àti bàbá Aládọjà. Àti Ọ̀ní Òòṣà.
Ọ̀ní Òòṣà mú.
Gbogbo àwọn kábíyèsí wa nílẹ̀ káàárọ̀ Àtàwọn ọba tó kù pàápàá.
Ẹ ń gbọ́ bẹ́ẹ̀.
Ọba tó kù, adúpẹ́ lọ́wọ́ yín o, dídólú olúgbọ́ gbogbo ńlá kí lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ.
Ìgbòho.
Òòṣà tẹ́ ẹ̀ jẹ́ kó kú sẹ́yìn odi. Ẹ àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Lódùmarè lágbára tó àwọn tó nílé ayé ẹ wá bọ́ wa ṣe nítùbínú. Ọlọ́run a máa wà pẹ̀lú ẹ̀yin náà, ẹ wà ní rí dààmú o, àwa délẹ̀ lérí o, ikú wà nípa wa nílẹ̀ gbogbo àwọn tó ń ṣe ní òtítọ́, gbogbo àwọn ọmọ tó dúró ti Ìgbòho Òòṣà bàbá Dámilọ́lá, ikú wà nípa wọn o. Ẹ àti gbogbo àwọn ọ̀gá mi èṣù, gbogbo yín ayọ́ lady, gbogbo wa, ikú wà nípa wa. Àwọn ìgbẹ́ wọ́n yọ̀ ẹ, mo kí gbogbo yín kílà, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ àdélẹ̀ lérí ní orúkọ Jésù, ní agbára Ọlọ́run.
Ẹ jẹ́ ká tún wọ́n ti máa sọ pé kókókó là ń rán fún adití fáwọn bàbá wa tó dẹ̀ bí wọ́n pé tọwọ́tọwọ́ lábí sọ o, wọn lórúkọ là ń pọ̀ baládé. Ẹ wípé kọ́ rántí pé tí ó bá ti di pé agbára kò lọ́wọ́ Yorùbá, tí Fúlàní bá bọ́ síbẹ̀,
bá bọ́ síbẹ̀,
ṣẹ̀kó wàhálà tún ní fún ìran Yorùbá. Tí Ìgbò bá bọ́ síbẹ̀, wàhálà ní fún ìran Yorùbá. Kó jẹ́ ká fi
bàbá wa ẹ bá wa ṣe Àfẹ́ lọ sóko ẹrú, ẹ bá ṣe láṣẹ.
àfẹ́ lọ sóko ẹrú.
Ẹ wo àárín yẹn, jẹ́ ká dẹtí dáadáa o. Àárín tá a fi ń là ayé wa yẹn, àwọn bàbá wa, ẹ jẹ́ kí Ọlọ́run ọba, kọ́lọ́run ọba kó kó sí wọn, kó kó sí wọn nú, kọ́lọ́run ọba kó bá wọn rìnrìn àjò yẹn. Ẹ rí i pé ìran Yorùbá nìkan ìní tó orílẹ̀-èdè yìí ṣe. Tí Ìgbò bá wà ń bẹ̀, bíbàjẹ́ ni wọ́n ń bàjẹ́. Táwùsá bá wà ń bẹ̀, bíbàjẹ́ ni wọ́n ń bàjẹ́. Tí Middle Belt bá wà ń bẹ̀, bíbàjẹ́ ni wọ́n ń bàjẹ́. Àwa àràn Yorùbá yìí nìkan ìlà ń ṣe àtúnṣe orílẹ̀-èdè yìí. Àwa nìkan là ń tó orílẹ̀-èdè yìí ṣe. Tá bá tó tún ṣe tán, táwọn ìyá mi bá tún wọbẹ̀, wọ́n tó bàjẹ́. Ìgbà wọn bá bàjẹ́ tán pátápátá porongodo ní ó tó bọ́ sásìkò tiwa. Ó wá jẹ́ pé a kàn ń ṣẹrú lásán lórílẹ̀-èdè yìí ni. A kàn ń ṣẹrú ni. Ẹrú tá a ṣe yìí ti tó, ìyà tá a jẹ yìí ti tó, wàhálà tá a ń ṣe yìí ti tó, ebi tí ń pa wá yìí ti tó. Kò sí nǹkan méjì tá a lè ṣe ju wípé kàn bá wa rìn gbogbo ọ̀nà kí Yorùbá Nation wù, kí Yorùbá Nation dá dúró, ká kúrò nù wàhálà, ká kúrò nù lásìgbò yìí. Ẹ̀ náà wo bórílẹ̀-èdè ṣe rí. Àwọn wo ní bàjẹ́ sí Yorùbá ni? Ṣé Mùsùlùmí Yorùbá ni? Ṣé Kìrìsìtẹ́nì Yorùbá ni? Ṣé oníṣẹ̀ṣe Yorùbá ni? Ẹ̀ rí i pé àwọn òkè ọ̀yà yìí náà ni. Ẹ̀dẹ̀ má jẹ́ ká tanra wa, orílẹ̀-èdè yìí ò lè dáa mọ́. Ń bàjẹ́ bọ̀ wẹ́rẹ́ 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 ni. Àwa tá à ń tún ṣe lásìkò tiwa náà, wọ́n tó ń bàjẹ́ mọ́ wa lọ́wọ́ yìí. Kí wá lọ́kàn fún wa ju pé ká dá dúró lọ́nà wọ́ọ́rọ́wọ́ tí ò ní mógun wálé, tí ò ní wàhálà wálé, kí wọ́n la orílẹ̀-èdè yìí, kí wọ́n pín wẹ́lẹ́wẹ́lẹ́, kó kálukú bá tiẹ̀ lọ, kò jù bẹ́yẹn lọ o.
Olúkálùkù máa lọ, olúkálùkù mọ ọ̀nà ẹ̀, ẹjọ́ kẹrù mọ́ Wọ́n fà o, káwa náà ká délẹ̀ lérí.
ẹ̀ wọ́n fà mọ́ rẹ̀ wọ́n fà. Bẹ́ẹ̀ni.
Yorùbá tẹ̀ ti délẹ̀ lérí lágbára Ọlọ́run, lágbára ẹ̀yin bàbá wa tó wà lórí.
Bẹ́ẹ̀ni. Fà mọ́ rẹ̀ wọ́n fà.
Wọ́n fà o, káwa náà ká délẹ̀ lérí.
Bẹ́ẹ̀ni.
Yorùbá tẹ̀ ti délẹ̀ lérí lágbára Ọlọ́run, lágbára ẹ̀yin bàbá wa tó wà lórí.
Bẹ́ẹ̀ni.
Ẹ awájú ṣe fún yín o.
Àṣẹ.
Ohun tẹ̀ ń tó ní rọ́ o.
Àṣẹ.
Ẹ bá wa ṣe kó yanjú o.
Àṣẹ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe kó yanjú. Ẹ má yẹ kó ọmọ Yíbò kó lọ bọ́ sí, ẹ má yẹ kí wọ́n là kó lọ bọ́
Ẹ máa kí Fúlàní bọ́ síbẹ̀ o. Fúlàní ẹni bó ṣe ń pa wá ní ìlú Ìbàdàn, wọ́n ń pa wá lónìí, wọ́n tún pa odindi ọba. Odindi ọba.
Ẹ bá wa ṣe o, mo bẹ̀ yín Tinubu.
Aláṣẹ pé la máa ń wí o.
Ẹ jọ̀ọ́, mo fi orí adé, mo fi bẹ̀ gbogbo yín, ẹ̀yin ọba wa, ìdúbọ̀ ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ẹ àdìṣe fún yín o.
Àṣẹ.
Ẹ ní ṣàbọ̀ iṣẹ́ o.
Àṣẹ.
Ẹ ọkọ̀ ojú omi ojú ayé gan tọ́ ló ń takùn yín yẹn, wọ́n ń tọra wọn. Nítorí ọmọ Yorùbá ni.
Ọmọ Yorùbá.
Jẹ́wọ́ ọmọ ọkọ torí ẹ̀ kì í ṣọmọ àlè.
Bẹ́ẹ̀ni.
Ẹ túbọ̀ ti Sunday lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ká túbọ̀ délẹ̀ lérí gbogbo àwọn ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Wàhálẹ̀ òde ní já sásọ.
Àṣẹ.
Sunday olóyè ọmọ Adéyẹmọ, wàhálẹ̀ òní já sásọ.
Àṣẹ.
Lágbára àwọn tó nílé ayé, tó bá ṣe ń lò á máa dùn.
Àṣẹ.
Bàbá wa náà tẹ bá ṣe ń lò á máa dùn ni. Àwa náà ta dẹ̀ ń tẹ̀lé yín náà, àwa ní kúkú ọ̀wọ̀ọ̀wọ́ o.
Àṣẹ.
Báwa náà bá ṣe ń lò á máa dùn ni o.
Àṣẹ.
Lágbára àwọn tó nílé ayé, ó ti rí bẹ́ẹ̀.
Àṣẹ. Àṣẹ bẹ́ẹ̀.
Ìgbòho.
Òòṣà! Òòṣà!
Ọkọ̀ Fúlàní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Adé Fúlàní wọgbó. Ẹ kò ká gbìgbé yẹn níjà.
Ok, ẹ̀yin Ẹ̀pẹ́, ẹ ṣeun yá mi. Inú mi kàn dùn pé mo rí gbogbo àwọn Ẹ̀pẹ́ aṣọ white lọ́wọ́, ó sì rò pé àwọn ọmọ ẹja lọ́wọ́ àbí báyìí o. Àwọn ìyá wa o, yéèyé o, oore yéèyé o. Ẹ ó yẹ ifá àtẹ níbẹ̀, mo ti bọ́.
Hollywood level animation from your photo.
Bẹ́ẹ̀ mo ti bọ́.
kí wọ́n pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ta ló fẹ́ sọ̀rọ̀ náà méjì? Ok.
Orúkọ tèmi ni Jùmọ̀kẹ́ Animashaun, Iron Lady Ẹ̀pẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí inú mi dùn lẹ́ni, inú mi dùn yàtọ̀ torí gbogbo àwa ọmọ tá à ń tẹ̀lé Sunday Igboho pé struggle yẹn ojú pé ẹsẹ̀ pèlè, ó kó wa lọ, ó kó wa bọ̀ láyé àlàáfíà, àkúkú òjijì, àṣọ́kú. Olúwa ò ṣe Sunday Igboho náà tó ń kó wa jẹ àmà ní rí pẹ̀lú òjijì.
Àmín o, àmín àṣẹ, àmín àṣẹ,
Ohun tó dáwọ́lé yìí, ó máa ṣe yọrí ni.
Àṣẹ.
Àwọn tá a dẹ̀ ń tẹ̀lé yìí, àní tẹ̀lé lásán.
Àṣẹ.
Àní ṣọ́kú.
Àṣẹ.
Àní ràrìnrà.
Àṣẹ.
Àní lọ láìdé.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, gbogbo àwọn lọ́ba lọ́ba tó dẹ̀ tẹ̀lé wa náà, tó ṣe ti bàbá wa Sunday Igboho, ní agbára Ọlọ́run, ikú ò ní pa wọ́n, àrùn ò ní gbé wọn dè lágbára Ọlọ́run. Àwa iná dẹ̀ ní wọn ní wá wa tì. Gbogbo àwọn èèyàn tó ń tẹ̀lé Sunday Igboho, wọn ní àní fikú wá wọn tì lágbára Ọlọ́run. Bàbá Sunday Igboho Adéyẹmọ, mo dúpẹ́, alihamdulilayi.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ládùúrú ikú, ládùúrú gbogbo ẹ̀, ládùúrú kòkó mọ́ ni.
Wàhálà tó ṣe, omi tó ìjì tó jà, gbogbo ẹ̀, alihamdulilayi, adúpẹ́. Ó borí àwọn ọ̀tá, ó dẹ̀ rẹ́yìn òdì. Olúwa ṣeun, Olúwa ṣeun. Sunday Igboho òòṣà, àní wá ìsìn o.
Àṣẹ.
Wọn náà dẹ̀ ní wá wa tì.
Àṣẹ.
Ó ní wá wa tì o.
Àṣẹ.
Èmi Ayọ̀dèjì Ẹ̀pẹ́ ni mò ń sọ̀rọ̀ o. Ò ní wèmí náà tì o.
Àṣẹ.
Ò ní wá gbogbo wa tì o mẹ́yàn. Ha, ò ní wá ẹ tì o. Sunday Igboho ò ní wá ẹ tì o.
Àṣẹ. Ẹ ṣé o.
Olúwafúnkẹ́ Èédú, èmi ni secretary Ẹ̀pẹ́. Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀, ẹ ṣé ìdẹ̀bàdé, àdúpẹ́ Olódùmarè ibi tẹ́ mú wa lọ.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo fẹ́ sọ òpó ọpẹ́ ni mo fẹ́ dá.
Ọpẹ́ ni.
Torí pé wọ́n bẹ̀rẹ̀ kínní, Ọlọ́run bá wa bẹ̀rẹ̀. Nígbà tó tún yá, Ọlọ́run tún ṣe é débi tó tún dé yìí.
Àdúpẹ́ lọ́wọ́
A dẹ̀ tún máa dúpẹ́ náà kan lè pé Ọlọ́run máa ṣe débi tá a fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀run amúwadélẹ̀ lérí.
Àṣẹ.
Torí bàbá olóyè Sunday Igboho ṣà, akíkanjú ọkùnrin. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn náà. Torí pé kí ni wọ́n dúró tí rí, wọn ò dẹ̀ nírẹ̀wẹ̀sì pẹ̀lú nǹkan tí wọ́n Wọ́n dúró pé àwọn ṣetán, àwọn fẹ́ ṣe kínní, wọ́n dẹ̀ ṣe nǹkan yẹn, wọ́n dúró lé lórí.
Ah, wọn ní rẹ̀wẹ̀sì.
Kì í ṣe pé ṣo ni wọ́n ń jìjà yìí o, kò ń ṣe.
Ẹ rí i pé ọ̀rọ̀ tí màmá wa sọ yẹn, ọ̀rọ̀ ńlá ni o, ọ̀rọ̀ ńlá gidi ni o. Ẹ rí i pé tó bá gbé bàbá wo lóye Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, tá bá wé bàbá yìí, ẹ jẹ́ ká pàtàwàdà tì. Bàbá yìí sì billionaire, kì í ṣe millionaire bàbá o, billionaire bàbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọkàn bàbá balẹ̀ gan-an. Ní tí wọ́n jẹ́ dọjọ́ ọkọ Ọlọ́run ti ṣe fún wọn, ní tí àwọn ìyàwó táwọn ọmọ jẹ Ọlọ́run ti ṣe fún bàbá. Mo fi Ọlọ́run bá, mo fi tóbi Ọlọ́run, mo fi ṣèbúra, Ọlọ́run ní rẹ bàbá yìí lẹ̀, Ọlọ́run ní rẹ bàbá ńlẹ̀. Olóyè Sunday Igboho, Ọlọ́run ní rẹ wọ́n lẹ̀, wọ́n ní dèrò ẹ̀yìn. Wájúwájú lọ́pẹ́ bìtì rẹ sí, wájúwájú bàbá ọmọ lọ. Ó lójú olówó tó lè dán tí wọ́n dáwò yẹn tí wọ́n ò tí ì ṣiṣẹ́ kúrò lórí ẹ̀, kí wọ́n fi dúkìá wọn kalẹ̀, kí wọ́n fẹ̀mí wọn kalẹ̀, kí wọ́n fi gbogbo ara wọn kalẹ̀ pé Yorùbá Nation àwọn wà pẹ̀lú wa. Ha, kékeré kọ́, kékeré kọ́, ẹ má jẹ́ ká tanra wa. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́lẹ́rù ń bà wọ́n ní pé gbogbo bá lọ dé nǹkan bí kan bá lọ dé o, owó tí wọ́n níyẹn ìnìtọ́jọ́ wọn lójú, owó ọ̀jọ́ bàbá lójú, ọlá òjọ́ bàbá lójú. Tápówó bá jọ wọ́n lójú ni wọn ò ní tọrùn bá Yorùbá Nation. Tápé dúkìá bá jọ wọ́n lójú ni wọn ò ní tọrùn bá Yorùbá Nation. Tó bá jẹ́ pé ọlá bá jọ wọ́n lójú ni wọn ò ní tọrùn bọ Yorùbá Nation. Kò sí ipò tí wọ́n ń wá tíjọba ò ní gbé fún wọn. Àwọn tó bá ti jẹ́ àwọn tó kọ́ tó kọ ìwọ̀sí tọkọ̀ rẹ jẹ bẹ́ẹ̀ yẹn, ìjọba dá wọn mọ̀, ìjọba fi wọ́n sípò tí wọ́n mọ̀ gbádùn lọ títí láéláé ni, tó dà kí wọ́n má lè ráyè gba mẹ̀kúnnù sílẹ̀, kí mẹ̀kúnnù ọmọ máa ráyè fún àǹkóbókò gidi. Bọ̀ bàbá yìí tí wọn ò rí bẹ́ẹ̀ yẹn o, gbogbo ọlá tí wọ́n níyẹn làwọn sọ̀rẹ́ńdà pé ìyà ò gbọ́dọ̀ jà wọ́n èèyàn mi, ìyà ò gbọ́dọ̀ jẹ Yorùbá, wọn gbọ́dọ̀ máa wọ́ Yorùbá lẹ́lẹ̀ kúrúkúrú. Ẹ wà á nìyẹn. Inú bàbá yìí dẹ̀ dúró tìdí sí yìí, ọlọ́wà bò ní lọ sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wo lóye Chief Sunday Igboho, bàbá Professor Banji Akíntóyè, gbogbo professors tó kù, bàbá wa Koiki Media, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àlàáfíà fún wọn. Àní kúkúrú gbogbo wa, ẹ̀mí wa gùn lọ pẹ̀lú ògo tọ́lọ́ọ̀bá ò ní pẹ̀dín. Láìpẹ́ láì jìnnà la máa wọ Yorùbá Nation pẹ̀lú dùnú pẹ̀lú ayọ̀ ni. Kò ní mógun dání, kò ní mú wàhálà dání, kò dẹ̀ ní mú fìtínà dání. Pẹ̀lú ògo tọ́lọ́ọ̀bá, wọ́rọ́wọ́ báyìí la máa fi wọ Yorùbá Nation. Ẹ̀mí ẹnìkan kan ò ní dín. Ọ̀rọ̀ ńlá ni wọ́n sọ yẹn. Tápẹ́ lómi ni yóò ti sẹ́ rí Ẹ wo gbogbo challenge kan lọ kó bọn káyàn mọ́lé yẹn bíi 1 million kan lọ bẹ́ẹ̀ nìkan nulẹ̀ ká dẹ̀ mọ tàbọn tàbọn, gbogbo wọn tàbọn fá. Ẹ wà nìyẹn, bàbá ológun, Ọlọ́run lógun bàbá. Inú kan kankan tí bàbá olóyè Sunday Igboho ń lò inú kó wọn yọ. Ẹ wà nìyẹn, inú kan kankan tí wọ́n ń lò ló kó bàbá yọ. Bọ́lá wọn dẹ̀ sì máa kó wọ́n kó wọn yọ nìyẹn, máa kó gbòòrò ìran ọmọ Yorùbá yọ. Pẹ̀lú ògo Ọlọ́run, á borí, á borí o. Yorùbá Nation wù o, Yorùbá Nation ó dá dúró o, Yorùbá Nation máa dá dúró, a ò ní pẹ̀dín. Bẹ́ẹ̀ ni kéde sógun lábàáwọ̀ àní bógun wọ̀. Ìdùnnú, ijó àtìlù, ayẹyẹ lábàwọnú Yorùbá Nation bó ṣe ṣe máa rí adẹ́gbè wá, yóò gbé wá ju orílẹ̀-èdè yìí lọ. Àmì àṣẹ. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú. Ọ̀rọ̀ ńláńlá ni wọ́n sọ yẹn. Àdúrà ọmọ bàbá bàbá wo lóye tí Sunday Igboho lọ ní títí láéláé. Àdúrà ti ṣe rẹ̀ fún wa. Béèyàn bá ṣàdúrà déédé, bẹ́ẹ̀ ṣàdúrà déédé, àdúrà gángan ti ṣe rẹ̀ fún wa. Olóríire wà lálùbáríkà tí bàbá wo lóye Sunday Igboho wù, kò sí olówó olówó tó lè dánwò sọ wọn. Ah, bàbá tó wà nù gbádùn, tẹ wọn ń la àtìmọ́lé, tẹ ń lọ gbogbo ẹ̀, tẹ ń lọ kó mọ káká wọn mọ́lé, tẹ ń wà ní ẹ́ńsáì, tẹ tó ń wà ń lù tí wọn lè rìn káàkiri. Olómè ló lè ṣe tí ò ti ní sọ̀rọ̀ nígbà pé tọ̀ èmi nìyí o, mo ti jẹ̀wọ́ ara mi fúnjọba o, mo ti jáwọ́ mi Yorùbá Nation o. Àìmọye ló lè dẹ́rù yẹn wò. Bọ́lé Sunday Igboho, gbogbo wa nígbàgbọ́ lórí bàbá yìí, Ọlọ́run gangan nígbàgbọ́ lórí wọn, wọ́n dẹ̀ gbé wa délẹ̀ lérí by the grace of Almighty God. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Tó jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan ló ń jà fún, ó ń jà fún gbogbo ènìyàn. Tábánikàkà orí tí olóyè Sunday Igboho Adéyẹmọ ń jà fún, ó kọjá Èmi láàrin àwọn olóṣèlú gbogbo káàkiri káàkiri, àwọn á ń jà sápò ara wọn.
Kò ṣeé kà o.
Àmọ́ bàbá yìí dìde, ó dé èèyàn orí kan dìde pé orí gbogbo Yorùbá, Yorùbá ọmọ káàárọ̀ òjíire, òun fẹ́ jà sí wọn pé áá, ìwọ̀sí ni wọ́n tún máa káwọn mọ́lé, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ lórí ilẹ̀ bàbá òun. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ó dẹ̀ dìde, ó jàjà yẹn, ìjì jà, atẹ́gùn fẹ́, àmọ́ àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò gbé olóyè Sunday Igboho. Ẹ àìmọye èèyàn tó ti bẹ̀rẹ̀ struggle yìí náà, àìmọye ẹ̀mí tó ti sọnù, àìmọye àwọn tó tún ti sá padà náà bọ̀. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa ṣì wà lórí ilẹ̀. Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́ láti tún ti rí ọjọ́ òní. Àìmọye àwọn èèyàn tó tiẹ̀ sọ pé àpáni lọ́jọ́yè tó wà lẹ́yìn odi ń bẹ̀, ibẹ̀ náà ló ti mọ̀ kó tiẹ̀ lè bọ́lẹ̀ ní lè bọ́lẹ̀ ní airport.
Ọlọ́run tó ti sọ, Wọn lè wọlé, wọlé máa
Àmọ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́yìn pé Ọlọ́run ṣe orí ṣe láṣẹ pé torí ọba tí mo gbójúlé tí mo ní kì í ṣe ọba tó ń ṣe nǹkan láṣẹ tì.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ṣe iṣẹ́ yẹn, ó ṣe perfectly. Ojú tún rí, ẹnu sọ, gbogbo ayé rí pé olóyè Sunday Igboho Adéyẹmọ ó tún padà sílẹ̀ Nàìjíríà lórí ilẹ̀ bàbá ẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, ọmọ
Bẹ́ẹ̀ni, kó tó jíire.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Gbogbo àwọn ẹlẹ́nu ẹ̀gàn yẹn, àwọn àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run pẹ̀gàn rẹ o, ó sọ ẹ̀gàn dògo, ó dẹ̀ máa wá ṣiṣẹ́ torí ọba tí mo ní kì í ṣaláṣe, ó máa ṣiṣẹ́ yẹn lágbára Ọlọ́run.
Aláṣepé ni.
Ẹ bàbá Sunday Adéyẹmọ náà, mo gbà á ládùúrà fún wọn pé okun àti agbára tí Ọlọ́run bá wọn fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, Ọlọ́run ò ní dáwọ́ ẹ̀ dúró. Ọlọ́run á lọ́rẹ̀ ẹ̀mí wọn. Nǹkan tí wọ́n bẹ̀rẹ̀ yìí tí wọ́n tún ṣe débi tán dé yìí, ẹ̀mí wọn báyìí náà wàá fi ṣe jàre lágbára Ọlọ́run. Wọ́n wá jókòó báyìí, wọ́n á fẹ̀yìntì nínú ọlá, nínú ọrọ̀, nínú ẹ̀mí gígùn, àlàáfíà, ìkú baálé ọrọ̀. Wọ́n á jèrè iṣẹ́ ọwọ́ wọn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bàbá Akíntóyè náà, mo dúpẹ́ lọ́wọ́ wọn fún àdúró tì wọn. Gbogbo àwọn tó dúró ti olóyè Sunday Igboho Adéyẹmọ, tí wọ́n ní wípé ọ̀já tí àwọn fi ń pọn ọmọ pé kò ní tú, pé kò ní já, dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run á bá wa dúpẹ́ fún wọn, torí àwọn ò mọ bí tá a ti lè bẹ̀rẹ̀ ọpẹ́ bọ̀tọ̀. Ọlọ́run á bá wa dúpẹ́ fún wọn, á bá wa san wọ́n lẹ́san. Àwọn èèyàn gẹ́gẹ́ bí àwọn olórí wa tó jẹ́ pé wọ́n ti tà wá dànù, àwa fàsìkò yìí ń bẹ̀ wọ́n kí wọ́n jọ kán ronú, kán jókòó, kán pẹ̀dọ̀ fóró inú wọn, kán ronú láti inú ọkàn wọn pé àìbí táwọn dẹ̀ ṣe dé yìí, káwọn lọ tú wọ́n bẹ̀. Ká jẹ́ kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ kí yà yìí má bàa ó ní ejò tó bá dá rìn ó máa gbagi lórí. Ó jẹ́ kí gbogbo wa jọ pa
Ànípọ̀ méjì ló ń jẹjọ níyà, bẹ́ẹ̀ ni.
Kájọ ṣe kí ni, kájọ jẹ́ kí nǹkan tá à ń ṣe yìí kó láṣeyọrí, ká má joyè ẹjọ́ dídẹ sọ, kájọ sọ nǹkan bí sìn, ká tún wá padà sẹ́yìn, ká tún lọ máa ṣe mí. Kájọ torí Ọlọ́run, ká má jẹ́ kí olè ara, olè ẹ̀mí kó ja nǹkan tá à ń ṣe lọ́yìn, kó má lè jà wá náà. Ká má jẹ́ kí aláǹgbá, kí ògiri lanu sílẹ̀ kálàǹgbá wọbẹ̀. Kájọ torí Ọlọ́run, èyí táwọn ọmọ Fúlàní tí wọ́n pa àwọn ọmọ Yorùbá yẹn, ó ti tó gẹ́.
Bẹ́ẹ̀ni, ó ti tó gẹ́.
Àsìkò náà ti tó. Kọ́lọ́mọ kọ́lọ́mọ fọwọ́ ọmọ ẹ̀ kó fi kọ́. Ó ti tó gẹ́, àfẹ́mọ́ àdẹ̀gbàmọ́.
Tí ò bá ṣe ṣe kó ní kálukú lọ ń lọ ẹ̀ kí yóò bá dúró.
Kò jù bẹ́ẹ̀ lọ, kó ká bá tiẹ̀ lọ.
Káwùsá dúró, kí yóò dúró.
Olúwa mi ò ṣà, Olúwa mi.
Wọ́n ní kálukú lọ ń lọ ẹ̀, kó fi wọ́n lẹ̀ lọ́rùn, kó jẹ́ kọ́mọ Yorùbá dá dúró, kó ní ìsinmi fẹ́mi wọn, kó ní ara má jẹ́, kó lè fi má dẹ̀ jẹ́ ẹ. Bàbá wa náà tó ń kó wa kiri, wọn ní kó wa dànù. Lágbára Ọlọ́run, wọn ní fojú sunkún wa. Àwa náà dẹ̀ ní wá wọn tì, à ní fojú sunkún wọn. Nígbà tí Yorùbá Nation bá máa dé báyìí, à ní wá wọn tì. Lágbára Ọlọ́run, ọwọ́ wọn náà máa fi gbẹ̀ẹ́.
Dúdú náà ni.
Lóògùn Ọlọ́run, olú ẹ̀ ṣe.
Ẹ ṣe.
Yorùbá Nation.
Ó ṣà, ẹ ṣe, no going back.
Yà á dúpẹ́ fọlọ́run, a rí wípé ètò yìí kọjá bẹ́ẹ̀ o, nítorí wà lẹ̀ kọjá bẹ́ẹ̀. Ẹ dẹ̀ rí wípé ilẹ̀ Yorùbá pẹ̀lú ògo náà bá máa wọlé lérí, a máa wọlé lérí. Yorùbá Nation máa wù eré ló máa jọ, bí àwàdà ló máa jọ. Ìjọba aago bá máa dùn báyìí, tí fèrè bá máa dún, trumpet bá máa dún bí yes, Yorùbá Nation inú ẹ̀ la wà yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa gbé ní pẹ́ kò ní jìnnà. Ẹ dẹ̀ rí pé la fi ń sọ fúnra wa wípé a ò gbọ́dọ̀ kó rẹ̀wẹ̀sì ọkàn. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ wà stand by, ọkàn wa gbọ́dọ̀ wà digbí wípé òótọ́ ni ó máa ṣẹlẹ̀. Kò dẹ̀ ní pẹ́ kò ní jìnnà tó fi máa ṣẹlẹ̀. Pípa tẹ́ ń pa wáyìí tó, yàtọ̀ fi ń jẹ wáyìí ó ti tó. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá bọ̀ láti pilẹ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ilé wọ̀nà kò ní bàjẹ́, jẹ́ mi wa kò ní nira. Gẹ́gẹ́ bí ṣe máa ń sọ fún wa wípé ẹ̀yin tẹ́ bá ti subscribe, tẹ́ notification button ẹ̀kan náà ni for lifetime, ẹ̀kan ni. Ṣùgbọ́n àwọn olóyè alálùbáríkà tá a sì tó ń wo fọ́nrán bọ̀ tá a ti subscribe, àwọn olóyè alálùbáríkà ẹ̀dá pé gbà àkọ́kọ́ ni láti wo fọ́nrán wa. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Tá a bá ti wo fọ́nrán tuntun tán, ẹ jẹ́ ká wò ká tuntun wò kó lè yé wa dáadáa, ká wá subscribe. Ìsàlẹ̀ fídíò yìí lọ́wọ́ tó bá wá tá ẹ jẹ́ ká ẹ̀rí tẹ́kọ̀ subscribe sí, ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí. Yóò wá di subscribe, yóò gbé dísẹ́, yóò gba àgò sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká fọwọ́ ti àgò yẹn. Àgò yẹn padà yóò wá di aago 3, tẹ tòkè ẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ ni, tòkè ẹ̀ pátápátá ní kẹtẹ̀. Tẹ bá ti tẹ̀ ìgbẹ́ ti gba notification yẹn ní kétí fúnra wọn bá ti ń jáde. Tá bá ti wà lórí live time gbé sọ̀tì jáde, táwọn èèyàn ń comment, any reply to comment, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ láti máa rí gbogbo tí máa lọ lórí channel. Gbogbo tí a bá ti post lórí channel lẹ́kọ̀ọ́kọ́ máa rí. Subscribe yẹn wá túmọ̀ sí pé yóò jẹ́ fún ikẹ́ lórí ọ̀fẹ́ láti lọ sẹ́yìn àwọn fídíò tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe lọ sẹ́yìn gbà ká tó ṣe lẹ́yìn yẹn, wá wò wọ́n lọ lẹ́yọ̀ kejì ẹyọ̀ kejì, wá rí i pé fídíò tuntun tẹ́ ń wò yìí yóò àmọ́ yé yín dáadáa. Ilé wọ̀nà kò ní bàjẹ́, jẹmu a kò ní nira. Ẹ tún máa retí omi tó tún le kókókó. Bílẹ̀ Yorùbá bá ṣe ń lọ, bí nǹkan bá ṣe ń lọ láàmú mú wá fún yín. Ẹ ṣé gan, ẹ ṣé pọ̀, owó ni wọ́n wá o. Ọlọ́run ní fàlàfíà jẹ wáyé, àmì àṣẹ.